Parọ́ fún yín, ẹ bá fọ́ tọ̀nù kámẹ́rà yẹn bẹ́ntì.
Kò sí bẹ̀rù fọ́mọ Ọlọ́run.
Kọ́ wá di ẹ ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ẹ sọ fáwọn èèyàn pé mo ní ẹ̀rù tí fẹ́ máa bà mí.
Kò sí bẹ̀rù fọmọ Ọlọ́run.
Lóòótọ́, ẹ ṣó wa tí ẹ ráwọn nǹkan tí a ti fẹ́ yanjú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Kò sí bẹ̀rù fọmọ Ọlọ́run.
Ẹ dẹ̀ pé tá a ní lọ́wọ́ kan tí wọ́n béèrè lọ́wọ́ wa lóhùn.
Kò sí bẹ̀rù fọmọ Ọlọ́run o. Ewéwé yeyeye.
Ẹ̀rù tí wàá ń bà èmi.
Kò sí bẹ̀rù fọmọ Ọlọ́run.
Lọ́lí màmá dà, abiyamọ tí kì í gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta tí wéré.
Kò sí bẹ̀rù fọmọ Ọlọ́run.
Àyà mi ti wá fẹ́ máa já. Ayé gbẹ̀ngbẹ̀.
Àyà mi ò já.
Lóòótọ́. A jẹ́ pé ká tó forí ọ̀fẹ́ yẹn ráwọn èèyàn wa létí pé tó a ti nídìí àtìlẹ́yìn yín o, ojú òní tì yín o. Ó láwọn kankan tó yẹ ká ti máa yanjú bá a ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀. A ní nǹkan díẹ̀ ńlẹ̀, ṣùgbọ́n kò ká ibi tá a fẹ́ tì sí. So ìdí nìyẹn tá a fi ń dọ́gbọ́n tẹnu mọ́ kínní yẹn. Ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá wa tó lọ́lá Ọlọ́run, lọ́lá matron wa, lọ́lá àwọn fans, ojú òní tiwa. Ayé gbẹ̀ngbẹ̀, ṣe máa kí àwọn aráalé ní àbí kí n kọ́kọ́ lo ìpolówó 5 years anniversary wa, tó bá wá dìgbẹ̀yìn àtòyè kẹ́ ẹ tó pàdé? Èwo ni a ṣe ń bẹ̀? Mo fẹ́ kẹ́ ẹ sọ fúnra yín.
Ẹ mo fẹ́ jẹ́ kí ẹ já lo ìpolówó wa.
Kí ló dé tẹ̀ fi ní ìpolówó wa ní àkọ́kọ́ lò?
Táwa ti lo ẹ, wọ́n ní nání nání nání.
Nta bá nílà náà ní.
Ní ilé ìlà tí ń kẹ́ sọ̀rọ̀ Ẹ̀ṣọ́ tiwa lélẹ̀.
ròde. Kájúta.
Kájúta.
Tó ẹ̀yin èèyàn, ẹ gbà síbẹ̀ o.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn o. Tùǹgbà tó screen gbàkùkù yẹbẹ, ẹ padà gbọ́ gan. Kódà ọjọ́ náà ti dé tán, ṣùgbọ́n ẹ má lọ rò pé ìgbà tí a ti ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ pé ó yẹ ká ti settle báyìí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní nọ́ọ̀sì lẹ́gbẹ̀ẹ́, bóyá ọmọ family yín ni àbí ọmọ kan àbọ̀mọ tí gangan àbẹ́ ní bọ́dì tó bá jẹ́ nọ́ọ̀sì tó sí ọ̀dọ̀ yín, offer kan wá láti Qatar o, but nọ́ọ̀sì nìkan òun lélẹ́yìí tí wọ́n tún béèrè fún, nọ́ọ̀sì nìkan ni o.
Àpò àwọn àtàjẹ́ nọ́ọ̀sì.
Ah, ah, ṣé nọ́ọ̀sì mọ, ṣé ẹnu lẹ fi ń gbá abẹ́rẹ́ tí yín ni? Ẹnu lẹ fi ń gbá abẹ́rẹ́ tí yín.
Ọ̀dà kì í ṣe nọ́ọ̀sì tí
Ó lè jẹ́ nọ́ọ̀sì ọkùnrin tàbí tóbìnrin.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá ṣáà ti jẹ́ nọ́ọ̀sì, offer yẹn já wá láti Qatar. Abẹ́ bá lẹ́ni bọ́dì tó bá jẹ́ nọ́ọ̀sì lẹ́gbẹ̀ẹ́ ẹ̀, ó sáré já wá ni o. Bóde ti já wá yẹn, ẹni ó bá gbọ́ kó sọ fẹ́ni tí ò gbọ́ pé offer yẹn sáré wá. Wọ́n nílò àwọn nọ́ọ̀sì kan ní Qatar, so ó wà very urgent fún ẹni tó bá ní nọ́ọ̀sì lẹ́gbẹ̀ẹ́. Wọ́n dẹ̀ máa ní di nursing certificate onítọ̀hún, then àwọn working experience onítọ̀hún àti passport photograph àti international passport àtàwọn nǹkan kan ṣá. So offer yẹn wà lẹ́ṣà anytime tí ẹ bá ṣe tán. Akànnìkan sáré sọ yẹn ni. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Iléeṣẹ́ OEA ní báwọn kì í, wọ́n lè kú ọjọ́ 3.
Àwa nìyẹn.
Wọ́n ní kí n bá àwọn tó kì í lẹ́ẹ̀kan sí i.
Máa ṣàlàyé fún ọ, mo ní ẹ burú tó bí wọ́n ṣe wá ń wò yín yẹn, torí kíkí wọn yẹn ń gbà mí gan ti fẹ́ máa bí mi gan lérò.
Ara wọn júbà lè ní.
Wọ́n júbà lé. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ẹ̀pẹ́ tó bá júbà ilẹ̀ yọ tẹlẹ̀ pẹ́.
Yóò tẹlẹ̀ pẹ́, wọ́n júbà lè ní.
Tó OEA ní bọ́ọ̀ kí ayé gbẹ̀ngbẹ̀ o. Wọ́n dẹ̀ ní ká bá wọn kí gbogbo àwọn fans tí wọ́n jólólùfẹ́ wọn pátápátá tí wọ́n bá wọn ra ọjà. Wọ́n ní àlàáfíà yín, Ọlọ́run ò ní jẹ́ kó di fíafíà.
Ọlọ́run.
Wọ́n ní ṣùgbọ́n tá a bá rí ẹnikẹ́ni tó ń ṣàìsàn tàbí tí àrùn kan yọ lẹ́nu, wọ́n ní kẹ́ ẹ pé àwọn o níléeṣẹ́ OEA. A dẹ̀ mọ̀ pé pẹ̀lú iléeṣẹ́ OEA, tẹ́ bá ń lo àwọn product wọn tẹ́ ń gbé lura, àlàáfíà ara yín ojú ẹsẹ̀ ni yóò padà. Gbogbo nǹkan tó bá ń ṣe yín nínú àgọ́ ara, ẹ̀yin ẹ lọ fọkàn balẹ̀, ẹ ṣáà lọ máa ra gbogbo àwọn product tó bá ń ti iléeṣẹ́ OEA jáde. Ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn bó ṣe jẹ wọ́n lógún náà lẹ ṣe gbọ́ yẹn o níléeṣẹ́ OEA. Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
OEA ti kí yín, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ti kí àwọn aráalé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà kí àwọn èèyàn kí n tó padà wá pé fóònù nọ́mbà wọn OEA.
Adúpẹ́.
Kẹ́ẹ̀dẹ̀ ráwọn èèyàn létí tó wà lẹ̀.
Adúpẹ́.
Ẹ̀ ráwọn èèyàn létí tó wà lẹ̀.
A kí wa wípé a kú ọjọ́ tòní, a kí wa wípé a kú bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun, àwa kí wa wípé a kú oṣù tuntun tá a sì wà nú ẹ̀ náà yìí. Oṣù ayọ̀ ni ó jẹ́ fún gbogbo wa. A kí wa lọ́kùnrin lóbìnrin, a kí ẹ̀yin bàbá wa o, a kí ẹ̀yin màmá wa, a kí gbogbo ilé pátápátá níbi kíbi tí a bá ti ń gbọ́ wa.
Síbẹ̀síbẹ̀, àwa kí gbogbo lé.
Bẹ́ẹ̀ni, kí wéjọ bẹ́ẹ̀ nìkan
jà, àwa kí gbogbo lé.
A kí gbogbo wa wípé a kú ọjọ́ tòní, òní ọjọ́ ajé. Lórúkọ matron wa, mọ́mí wa, a kí gbogbo ilé o wípé a kú ọjọ́ tòní.
Mother of the nation.
A tún ti dé o sórí ètò yín, ètò wa, ètò current affairs. Ẹ má ṣe gbàgbé o.
Ẹ mọ̀ tí ìkí angẹ́lì QH Radio.
Àwọn náà ni mother wa, ìyá wa.
Mo fẹ́ sọ yín lẹ́nu ni.
Ètò ètò wa ó dọwọ́ yín o.
lẹ́yìn náà sì máa sọ mí lẹ́nu.
Kì í ṣètò current affairs, current affairs là ń ṣe lọ́wọ́ o. 5 years anniversary wa ó dọwọ́ gbogbo wa o, ó wà dọwọ́ Ọlọ́run. Àmọ́ pé ẹni bá gbọ́ ọkàn lé Olúwa, ojú kì yóò tì í, bẹ́ẹ̀ ni ẹ̀rù kò ní.
Ẹ̀ka kìíní tẹ̀ mọ́ kà yẹn
Àmọ́ pé ojú ò ní tì wá lágbára Ọlọ́run.
Ayé gbẹ̀ngbẹ̀.
Torí ẹ̀rù ń bá wa bá, ṣùgbọ́n wọ́n ti ní ká má bẹ̀rù torí pé àwa gbọ́kànlé Olódùmarè.
Ẹ̀ka kìíní tẹ̀ mọ́ kà yẹn, kìíní kan tẹ̀ mọ́ kà báyìí.
Àkíwá, Tí yóò yọwọ́.
Kó lè kówó lè bá àwa náà.
Èmi yóò gbé ojú mi
sórí òkè wọn ni.
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá sí wá?
Lógo yín yẹn. A máa dùn mọ́ mi.
Ìrànlọ́wọ́ mi yóò tó Olúwa wá, ẹni tí ó dá ọ̀run òun ayé, òun kì í jẹ́ kí ẹsẹ̀ wa kí ó yẹ̀.
Lóòótọ́.
Torí pé ẹni tí pamọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn bẹ́ẹ̀ lórí. Ẹ ṣeun o, àtúntìdé sórí ètò yìí. Bí Bọ́lá Gbájú lórúkọ tí ń ṣùgbọ́n mọ̀ sí ayé bọ̀bọ̀.
Orin tí orin tẹ́ máa fi gbé mi wọlé yẹn, orin yẹn máa jíjà mi.
Adé o, Adé bá ti ń dé. Àwa ń
tẹ́rẹ̀ tí rèé o, àwa la dé, dídé tá a dé, adé tọ́la tọ́la.
Ìfẹ́ kọrin alájẹ yẹn jẹ́ kọrin.
Èmi gan gbà mí gan, èmi kì í fẹ́ kọrin gbà mí.
Ẹ̀yin lẹ́jẹ̀ ń kọrin.
Ẹ sì máa wọ́ mi sí rìn.
Rárá, alájẹ bá parọ́ mẹ́lẹ̀ dà mí ẹlẹ́ni tí ì kọrin.
Ẹlẹ́dàá yìí gan láìkì orin tí pé ká tó díjú ká tó lajú báyìí, ẹ ti mọ̀ gbọ́ ẹ orin Sànni lọ́kọ́ ẹ bọ́ rántí orin kan tó bẹ kọ mọ̀kàn rí ah mo láyé gbẹ̀ngbẹ̀gbẹ̀ láwọn kìíní yìí.
Ẹlẹ́ni kọrin.
Tó ẹ jẹ́ ń fún yín ní fóònù nọ́mbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA. Kẹ́yìn náà kí ẹ pè wọ́n, ẹ bi wọ́n léèrè gbogbo nǹkan tó bá ń ṣe yín nínú body system yín. Ẹ ṣàlàyé fún wọn, kọ́ dẹ̀ fún yín ní oògùn tẹ́ máa lò sí. +34 603840850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603840850, +34 603840850. Nọ́mbà yìí ló já sí apá ọ̀dọ̀ iléeṣẹ́ OEA.
Tó ẹ já kí gbogbo àwọn tí ó jẹ́ àwọn aráalé, àwọn olólùfẹ́ wa, àwọn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn fans rẹpẹtẹ la ní, àwọn kan ti tàdí mẹ́yìn bó dẹ̀ ṣe. In fact, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi wa kan tó jẹ́ pé wọ́n pè mí, wọ́n wá ṣàlàyé pé, "Alájì, gbogbo àwọn tí àgbóhùn wọn mọ́ yẹn, àwọn tá a rí mọ́ yẹn, ẹ̀ẹ́dẹ̀ máa pè wọ́n kẹ́ máa bẹ̀ wọ́n." Mo ní rárá, polisi ẹ̀rọ àwọn tó lọ tẹ̀ ń wò yẹn, ẹ má rò pé bóyá wọ́n hate wa àbí wọ́n ń bá wa jà o. Ọgbà mẹ́wàá, ìgbà mẹ́wàá.
Ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ló ní ilé ayé.
Sọ́tàn.
Ẹnì kò lè lé ilé ayé gbó.
Ta lọ́kọ?
Ṣínà Peters.
Sọ́tàn. Mo á ṣàlàyé fún wọn, mo ní season by season òun lọ̀rọ̀ àwọn fans. Gbogbo àwọn tẹ́ ẹ rò pé bóyá wọ́n ti lọ yẹn, mo ní wọ́n ń gbọ́ ètò wa o. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ wà tẹ́ pé nǹkan tó bá jẹ mọ́ bí ariwo, àsìkò ariwo làwọn máa ń like ti wọn. So àsìkò Yorùbá Nation, ọ̀tọ̀ làwọn fans tájọ ṣe ń gbà yẹn. So ìgbà tí Mohbad, ọ̀tọ̀ làwọn tí ó wà gbà yẹn, míì tó ń bọ̀. So gbogbo ọ̀tẹ̀ ẹ̀dẹ̀ ń wò yẹn, wọ́n ń gbọ́ wa.
Àmọ́ tó bẹ̀rẹ̀ campaign, àwọn náà tó wọlé.
Bọ̀ táwọn ò bá ti rí nǹkan tó dàbí ariwo, ẹlòmíì ò ní pè, ṣùgbọ́n wọ́n ń gbọ́ ètò wa. So gbogbo wọn tó sì ń fẹ́ wa, wọ́n sì wà ń bẹ̀ náà. So a dúpẹ́. Tó a kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wọlé, ṣùgbọ́n gbogbo àwọn tá a máa ń kí yẹn, ó jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n sápamọ́, wọ́n wà pẹ̀lú wa spiritually, physically, wọ́n wà pẹ̀lú wa. So ìdí nìyẹn tó jẹ́ pé àwọn ń communicate pẹ̀lú wa. Ẹlòmíì wà sí àmọ́ bóyá ń gbọ́ wa, bóyá wọ́n dẹ̀ ń gbọ́ wa. A kí ìyá ẹgbẹ́ wa o. A kí màmá wa o.
Akíyàn.
A kí mother of the nation, mother of QH Radio. A kí áńgẹ́lì QH Radio.
Akíwọn.
A kí ìyá ẹgbẹ́ wa. A kí matron wa, a kí Ginger, a kí Precious. A kí ìyá rere, a kí màmá olóyè rẹpẹtẹ, a kí queen, a kí God sent, a kí ọbabìnrin of QH Radio, àrẹ̀mọlẹ́kún of QH Radio Kingdom, akílọ́lé màmá pé ẹ káàbọ̀ sórí ètò fún ti àsìkò yìí.
Akíwọn.
Bákan náà, ẹ jẹ́ kí n tún ṣe báyìí ká tó tẹ̀síwájú. Lẹ́yìn ìgbà tá a ti kíya ẹgbẹ́ wa, akí senior prophetess Mama J, ìyá wa dáadáa láti UK.
Mama J.
Ìyá àfihàn ní kàkí pẹ̀lú Àkìyí pé ẹ káàbọ̀ sórí ètò.
Pẹ̀lú.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Olójú bá ń dẹ̀rù wọ́n.
Olójúbàdé, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Ìyìn sọ sókè.
Ẹ wọ́n gbọ́, wọ́n wá gbọ́ tẹ̀ sọ.
Mo ra sọ sókè, mo bẹ̀rù.
Ah, ẹ kódà tí gan láwùjọ ju tèmi lọ. Akí Mr Ayékòótọ́. Bákan náà la kí Mr Moses D1 láti France. Mr Ọpẹ́yẹmí, mo ti rọ́wọ́ yín o láti Real Madrid ní Spain. Ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Alájà Daudu, ìyá àdínní wa, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Bákan náà òun la kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbi tó ti bẹ̀rẹ̀ dé ibi tó parí sí wípé ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Monique Akínpẹ̀lú, Yèyé àtún ayé ṣe, mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, grandma wa láti Nàìjíríà, ẹ mọ̀mọ́ ní Canaanland, àti new grandma wa láti Florida, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò.
Akínpẹ̀lú. Káàbọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀, báwọn èèyàn bá tó ṣe ń wọlé, a máa kí wọn o, ṣùgbọ́n kó tó di pé bóyá a máa na ìyẹ́ tán yányán sórí ètò, bàbá àkọ̀yà tá a sọ fún yín pé wọ́n ti ń kọ̀yà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, pàápàá jùlọ àwọn tó wáyé pé wọ́n ń kojú nǹkan kan tàbí òmíì tó jẹ́ pé ó wà spiritual, ẹ kàn sí bàbá àkọ̀yà.
Àmọ́ kíyàn.
Ẹ má rò pé bóyá ẹ ti lọ káàkiri, ẹ má rò pé bóyá kinní kan ṣẹlẹ̀ tẹ́ ti try tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti lọ káàkiri náà tí ó jẹ́ pé nǹkan tí wọ́n wà ò ṣẹlẹ̀, wọ́n ti padà sọ́dọ̀ bàbá àkọ̀yà, wọ́n dẹ̀ ti kọ̀yà fún wọn. Ètò bá ń dùn yín spiritually, ẹ fi lọ wọn, ewé àtegbò wọn á dẹ̀ bá yín fi yanjú ẹ. Ẹ já gbọ́n nǹkan tí bàbá ní fún wa kó tó di pé àwa lọ sínú àgbàmì ètò. Ẹ kú kalẹ̀.
Ẹ káàárọ̀ káàkiri àgbáńlá ayé níbi tẹ́ ti ń gbọ́ mi o. Gẹ́gẹ́ bí àṣà mi, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ojú tẹ́ ti fi wò mí ò ní fọ́. Orúkọ mi ò yí padà, bàbá Akọ̀yà tí wọ́n ń pè mí náà ni mo sì jẹ́. Ẹ gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, ẹ má fi ìka tó bá dùn yẹn, má fi pamọ́ sábẹ́ aṣọ. Gbogbo ìṣòro kíṣòro tí ẹ bá ní, ẹ pè mí sórí aago. Mo sì ń dáhùn yẹn lóhùn náà pé jẹ́ àwọn kọ̀ọ̀kan tó ti dán mi wò, wọ́n mọ̀ pé rere ni wọ́n bá ń bẹ̀. Ẹ má ronú pé àwọn kan gbowó kan, àwọn kan gbowó kan. Tẹ bá rò yẹn, Ẹ ní mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Oògùn sì gùn. Àwọn kan bí wà jẹ́ pé àbíkú sológun lè ṣe ní o, ṣùgbọ́n lọ́dọ̀ wa, èyí tá a bá ti ní ṣe, a lè ṣe, àtọ̀pá lè ṣe. Èyí tá a bá lè ṣe, àtọ̀pá lè ṣe. Tá a bá ti sọ pé a ṣe, a ṣe náà ni. Mo sì fẹ́ fi àsìkò gba àwọn ọmọkùnrin wa ní ìyànjú. Púpọ̀ ní àwọn ọmọkùnrin wa ní ò lè ṣe dáadáa bíi tẹ́lẹ̀ tó ìyàwó wọ́ o. Ojú ń tì wọ́n, ẹ má tìjú o, ẹ má tìjú o, díẹ̀ díẹ̀ ni o. Tí nǹkan abẹ́ bá ti kú, ẹ ti kú nìyẹn. Ẹ pè mí sórí aago, mo ní oògùn ẹ̀ lọ́wọ́ tó dájú. Gbogbo ìṣòro tuntun tẹ̀ bá máa kojú, ẹ pè mí, ń dá yín lóhùn. Aago mi ò yí padà: +234 80 210 32 980. Lẹ́ẹ̀kan sí, +234 80 210 32 980. Tẹ́ bá ti pè mí, tí bá ti gbé, ẹ fi àtẹ̀ránṣẹ́ sí orí WhatsApp, wọ́n ti dá inú tó bá ti yá. Ẹ kú kalẹ̀.
Tó bó ṣe jẹ́ nìyẹn látọ̀dọ̀ bàbá Àkọ́yà.
Bàbá Àkọ́yà.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Àwọn ibi tá a fẹ́ lọ lórí ètò, ọ̀nà méjì ni. Ṣé ti gbọ́ nípa ọ̀rọ̀ tó ń lọ? Ẹ bí mi pọ̀rọ̀ wò ni.
Ọ̀rọ̀ wo ló ń lọ?
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ tí ì bí mi pọ̀rọ̀. Mr Azeez Ọláwálé láti Èkó, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Ẹ tí ì bí mi pọ̀rọ̀ wò ni.
Ọ̀rọ̀ wo ni?
Wọ́n ní Peter Obi àti Kwankwaso, wọ́n ní ẹ ti kú ní ẹgbẹ́ òṣèlú ADC.
Ọ̀rọ̀ tó ń lọ, ẹ jẹ́ ká kíyèsí.
Mo wá gbọ́rọ̀ yẹn, mo ní eré ní àbó òótọ́. Wọ́n lóòótọ́ mọ̀ ní bọ́n ṣe ju fídíò kan sí mi.
Òótọ́ ni.
Mo wá ríbi tí wọ́n ti ṣe gba membership card NDC.
NDC.
Ibẹ̀ náà tó wà ń sìn Peter Obi àti Kwankwaso.
NDC.
Wọ́n ní èrò ọkàn wọn dẹ̀ nípa méjèèjì, wọ́n jọ fẹ́ rán ẹnìkan máa jẹ́ president, ẹnìkan máa jẹ́ vice president. Ọ̀rọ̀ kan bẹ tó jáde ń jò ní níbi tọ́pọ̀lọpọ̀ yẹn ti sọ pé bí gbogbo yín wulẹ̀ kóra yín jọ sójú kan, ọ̀nà wulẹ̀ fẹ́ gbà láti defeat Tinubu yìí? Ẹ mọ̀ pé Tinubu kò ń ṣẹran rírọ̀. Ẹ wulẹ̀ kóra yín jọ. Ìjọ wo náà sì ṣe ìpàdé Opposition summit.
Opposition summit. Nìbàdàn nílùú yín, Alhaji.
Wàlẹ́ lò ṣe fẹ́ deny gate pé àbí di àpẹẹrẹ fẹ́ deny?
Indina.
Àbójì.
Indina.
Àbí bẹ̀rẹ̀?
Indina.
Ẹ wà ní kẹ́ ẹ lò.
Ok, opposition summit nílùú wa.
Tí wọ́n ṣe ń lu wa.
Kò tí tọ́sẹ̀ mẹ́ta báyà bá Tán ṣe.
Tí wọ́n ṣe. Ẹ wá gbọ́ bí tí kódà kò jẹ́ kó ti tọ́dún kan kò yẹ ká tí ì ṣe bẹ́ẹ̀ ká tó torí fẹ́rẹ̀ wọ́n tún ti fòkú mbẹ́, wọ́n náà tún ti gbanú ẹgbẹ́ òṣèlú mi lọ. So now ìyẹn àbọ̀ abá tiẹ̀ ni. Àmọ́ kókó tá a gbé wá sórí, mo fẹ́ kẹ́ ẹ nóòtì yẹn náà, ọ̀rọ̀ ń bẹ lórí ẹ̀. Àmọ́ bí tá à ń lọ gangan ni pé ọ̀rọ̀ à ń ja ìkúùkù boxing, ó ti fẹ́ kúrò ní àwọn tó jẹ́ pé wọ́n ń fi boxing gan ṣiṣẹ́ jẹun báyìí.
Àwọn professional.
Ó ti wá di nǹkan tí pé ẹ̀sẹ̀ kíkàn tí wàá fẹ́ di ti gbogbo ayé báyìí. Ẹ̀yin náà ṣe à.
Ṣé ẹ̀ náà fẹ́ jà?
Kátiẹ̀ báyìí, kátiẹ̀ pé ìjà téèyàn ọjà tá a fi rówó ṣó wa ni ebi kò bá tiẹ̀ dá.
Ẹ wàá gbé injury sójú.
Ẹjẹ àfi ṣe sóò náà nìyẹn, àwọn tí mo gbé owó ti wà ní. Àmọ́ bíi tí mò ń lọ ń bẹ̀, ayé gbẹ̀ngbẹ̀, òun ni pé Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, àwọn náà mọ̀ ti fẹ́ ja boxing lórí ríǹgì. Ó ti pẹ́ tí wọ́n ní Lizzy tó ti ń lọ sọ́rí tán ní Ìyábọ̀ Òjó àtọkọ ẹ̀, wọ́n náà ti ń fi ẹ̀ṣẹ̀ kíkàn, wọ́n ti fi ń lọ Lizzy tipẹ́ pé tó bá tó bẹ́ẹ̀ pé kọ́mọ̀ lọ́ọ́ wá o, ipe tó bá tó bẹ́ẹ̀ kó accept pé kóun àti Ìyábọ̀ Òjó kàn jọ ja boxing lórí ríǹgì. Àwọn èèyàn bá ti rò pé àbí irọ́ mọ̀ ní ọ̀rọ̀ yìí, pé èwo ní tí ìyáálé ilé méjì tán náà tún mọ́ ní àfẹ́ ja ìkúùkù lédè kan gbà tí àwọn Paulo àti Ìyábọ̀ Òjó tí wọ́n ti ń tẹnumọ́rọ̀ yẹn. Ibẹ̀ ni Lizzy ti sọ pé a jẹ́ pé tó bá ṣe pé sàjẹ́ ló láyé ó ní kan ìyá àjọ mọ́ ọkọ́.
Kí wá sí bí ẹ̀ṣẹ̀
Ó ti àwa di tẹ̀sẹ̀ báyìí. So Lizzy sáà ti sọ pé òun ti ṣetán fún àti jablo pẹ̀lú Ìyábọ̀ Òjó. Wọ́n sì sọ pé 10 million ni wọ́n gbélé fún Winnie. Ah, mo ní tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ pé ká fojú inú Ká fi wo ọ̀rọ̀ yẹn nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Níta Áfíríkà wọ̀nyí ò dá sí nìyẹn.
Ẹ ṣeun, Alhaji. Ẹ ní ètò ẹ̀kọ́kọ́ mú wa nípa ọ̀rọ̀ àwọn tí wọ́n àwọn Peter Obi àti Kwankwaso tí wọ́n fi ẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀. Alhaji, tí a bá ní ká wo gbogbo tó ń ṣẹlẹ̀ láàrin àwọn olóṣèlú, ibẹ̀ ló yẹ kí pàápàá jùlọ àwọn ọ̀dọ́ ká ti mọ̀ wípé a láwọn olórí gidi. Alhaji, gbogbo àwọn olórí wa tá a ní, wọ́n ro èrò nípa Nàìjíríà wípé àwọn fẹ́ wá tún Nàìjíríà ṣe. Òun kálukú náà fi kọ́kọ́ fẹ́ jẹ́ orúkọ pé òun jẹ́ olórí, ìyẹn ní èkejì. Wọn ní ètò kankan fórílẹ̀-èdè Nàìjíríà bí ó kò ṣe pé láti wá borílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ni.
Wọn ní èrò rere.
Gbogbo ètò tá à ń ṣe gbà yàn, Alhaji, níbí mo máa ń sọ̀rọ̀ kan pé kí ni ètò wọn nígbà tí gbogbo wọn tí wọ́n wà ní ADC? Ṣé bí Àtíkú Abubakar àti ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n cross láti PDP, wọ́n lọ sí ADC. El-Rufai, wọ́n cross láti APC, wọ́n lọ ADC. Arẹ́gbẹ́ṣọlá, ó cross láti APC lọ sí ADC. Dino Melaye, òun náà cross láti PDP lọ sí APC. Gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Malami, Amaechi, gbogbo wọn cross láti APC lọ sí ADC. Peter Obi, òun náà cross láti Labour Party lọ sí ADC.
lọ sí ADC.
Ǹjẹ́ gbogbo wọn gbà tí wọ́n ń cross lọ sí ADC, kí ni intention wọn?
Wọ́n fẹ́ díje náà ni.
Ṣé wọ́n fẹ́ díje láti fi orílẹ̀-èdè Nàìjíríà ṣe ni, àbí wọ́n fẹ́ díje pé káwọn gbàjọba lọ́wọ́ Tinubu? Gbogbo ètò wọn ni wípé àwọn fẹ́ díje láti parapọ̀ gba ìjọba lọ́wọ́ Tinubu. Alhaji, wàhálà tí gbogbo wọn ní tí wọ́n á dẹ̀ máa ní títí tó fi di pé campaign ó bẹ̀rẹ̀ tá a fi dìbò tí ó fi lọ, wàhálà tán mọ́ nínà ni wípé gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan fẹ́ ṣe olórí, gbogbo wọn fẹ́ ṣe president. Alhaji, ẹ fẹ́ sọ fún mi gbogbo ìgbà tí wọ́n ń ṣe submit wọn, meeting lónìí, meeting lọ́la ní under ADC, wọ́n fikùn lukùn kán foríkorí pé ẹnìkan ẹ jẹ́ á fà sílẹ̀ kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ ká fa ẹni báyìí sílẹ̀, ká sì dúró tì í. Bóyá Peter Obi náà fẹ́ fà sílẹ̀ ni o, bóyá Kwankwaso ni o, bóyá Àtìkù ni o, ó yẹ ká ti ṣe ìpàdé yẹn nínú ìpàdé tó ń ṣe. Mo ṣe máa ń sọ wípé àwọn ADC ò ní structure kankan, wà ní structure plan kankan fún orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé àwọn tí wọ́n ti tónú ẹgbẹ́ tán wà, wọ́n fẹ́ wá ṣe olórí wa lórílẹ̀-èdè Nàìjíríà, pé àwọn fẹ́ wá ṣe olórí wa? Ibẹ̀ lẹ́ẹ̀tì rí wípé àwọn tó ń lọ láti pátì kan lọ sí gbòmí, àwọn kọ́ ní ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà o. Ní táwọn jẹ làwọn ń wá kiri.
Táwa ni. Ah, but Peter wá ṣàdéhùn pé ó lóun fọlọ́n búra o pé òun ò wà desperate, ó láàánú Nàìjíríà ló ń ṣe òun.
pé Àwọn Nàìjíríà kankan ò ṣàlàyé. Peter Obi sọ pé òun ò wà desperate kó ń jẹ president.
Ó ní ṣùgbọ́n àánú ó láàánú wá ń ṣe òun ní Nàìjíríà.
Kó ń di vice president àbí kó ń di senate president. Tí àánú bá wá ń ṣe é, ǹjẹ́ ṣé kó mọ̀ fún láti pátì kan lọ síbòmí?
Èyí tá a wá ń gbọ́, mo rò pé
Torí pé wọ́n lè fún ní tíkẹ́ẹ̀tì ní ADC ló tún sá lọ sí NDC. Tó bá tún wá dọ̀là tí NDC náà bá ní àwọn ò ní fún ní tíkẹ́ẹ̀tì ní NDC, ibo ní òtún sá lọ? Kí ló táwọn yẹn máa ń gba àwọn olóṣèlú gbọ́ náà? Nǹkan kan náà ní gbogbo wọn. Wọn fọlọ́run búra, àánú Nàìjíríà ló ń ṣe o.
Lóòótọ́. Bẹ́ẹ̀, torí Peter ó lóun serious, ó láàánú wá ń ṣe òun.
Sọ àánú wa ń ṣe olófin sá láti pátì kan lọ síbòmí.
Gbẹ́gbà tí wọ́n fẹ́ fún tíkẹ́ẹ̀tì
Aláàjì, gbogbo wọn irú kan náà ni wọn. Àwọn kọ́ ni mo wá ń rí bú o, torí ó kálukú tó bá ń sọ láti pátì kan síbòmí, èyí tí ó jẹ́ ló ń wá kiri.
Ẹ lè imagine pé ìgbà tí Peter Obi lọ sí party mi, inú àwọn ọ̀dọ́ kan dẹ̀ ń dùn, gbogbo ibi tó bá lọ la máa tẹ̀lé e lọ, gbogbo tó bá lọ la máa tẹ̀lé e lọ, ìwọ ló máa wọlé. Gbogbo àwọn tá à ń sọ ní ADC ńgbà yẹn, plan wo ni wọ́n ní fún Nàìjíríà? Wọn ò ní plan kankan torí wọ́n ti ṣèjọba rí. Ìjẹ́ àwọn tó ṣèjọba rí, ṣé wọ́n deliver nílùú ibi tó ti ṣe ìjọba rí? Àwọn kan tó yẹ ká bèrè wa léèrè wò lélẹ̀.
Bẹ́ẹ̀ tọ̀pọ̀lọpọ̀ wọn wá jẹ́ káwọn èèyàn sọ di mímọ̀, wọ́n sọ di mímọ̀ fáwọn èèyàn pé nígbà tán ṣèjọba, wọ́n ní báwọn èèyàn ò bá yin àwọn, wọ́n lọ́n mọ̀ pé àwọn ṣe dáadáa táwọn.
Ẹ wọ́n gbọ́dọ̀ yinra wọn.
Wọ́n lè rí ọkàn àwọn sọ fáwọn pé
Ẹ wọ́n gbọ́dọ̀ yinra wọn, Aláàjì, torí bí Nàìjíríà ṣe rí ni. Àwọn tó ti ṣèjọba rí tí wọ́n ń ṣèjọba dáadáa lórí wọn tún padà pé àwọn bọ̀ wá ṣèjọba. Ẹ wà ní abẹ́ àsíá ADC, ó tún yá, gbogbo ẹ̀ tún kóra jọ, ó tún di Ìbàdàn fún opposition summit.
Èyí tí sì máa ń dùn mí ni pé ẹ sì ní gbọ́ pé ẹ jí ẹ gbé.
Alájí, mò ń bọ̀ ń bẹ̀. Ó di opposition summit nílùú Ìbàdàn, èrò pọ̀ ń bẹ̀. After opposition summit, kí lẹ bá bọ̀ ń bẹ̀? Kí la tún gbọ́ lónìí? Àwọn kan tó tún defect kúrò ní ADC, àwọn kan ti lọ NDC látàrí pé wọ́n ń wápò, wọ́n fẹ́ di president dandan dandan láti àbúrò orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Gbogbo àti wọ́n lè ń ṣe rally wọn tá ń ṣe opposition summit wọn, ẹ gbọ́ wípé ẹnìkan tẹra wọn pa?
Pé stampede kan ṣẹlẹ̀ níbì kan.
Ẹ gbọ́rú ẹ dàbí dé wípé àwọn tó lọ síbẹ̀ o, àwọn kan ò délé o, wọ́n jí wọn gbé lọ́nà. Irú ẹ̀ ò ṣẹlẹ̀. Gbogbo àti wọ́n ń ṣe summit tí wọ́n ṣe, tí wọ́n ń ṣe táwọn ọ̀tá ń ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n nígbà táwọn ẹni ẹlẹ́ni bá tún lọ jẹ́jẹ́ wọn tán wọ́n oúnjẹ òjò wọn lọ, àwọn àtìláwí, àwọn terrorist, wọ́n máa jáàkì mọ́tò, wọ́n á pa wọ́n dànù. Àwọn tí wọ́n bá pa, wọ́n máa kó wọn lọ.
Ìgbà náà la wá di pé Àwọn tó ń lọ ṣọ́ọ̀ṣì, ẹni ẹlẹ́ni tó ń gbàdúrà nílé ìjọsìn.
láti máa bẹ̀rẹ̀ ransom. Bẹ́ẹ̀ ni, wọ́n attack wọn, wọ́n ń kó wọn, wọ́n ń pa wọn. Àwọn tó dẹ̀ wà ní rally ground, wọ́n save wọn lọlé. Ṣé kò tí wàá fojú wọn pé àwọn ìjọba wa náà ni wọ́n wà nídìí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé kò tí wàá fojú wọn báyìí? Nígbà tí Peter Obi tó máa sọ̀rọ̀, ó sọ wípé kíkó tó ń kúrò ní ADC, Ìyẹn ò mí pé òun bẹ́ẹ̀ ní kankan jà ń bẹ́ẹ̀.
ADC, ó lóun ọ̀fẹ́ tanú kú o. Ó sọ bẹ́ẹ̀, ó lóun ọ̀bá yẹn jà.
Òun ò bá chairman party jà o.
Òun ò sì bá ti kú jà.
Mark David Mark, òun ò dẹ̀ bá ti kú jà, òun ò bẹ́ẹ̀ ní kankan jà.
David Mark. Kódà olóhùn fọlọ́n búra.
Ṣé tí ẹ bá bẹ́ẹ̀ ní kankan jà, kí ló dé tẹ́ ẹ kúrò ní ADC, tẹ́ tún wá ipò olórí lọ sí NDC? Èyí tó máa ń kọ́ nínú ní ara àwọn ọ̀dọ́ ni pé àwọn ọ̀dọ́ lè là ń jáde lórí social media wípé kò sẹ́ni tó mọ Labour Party tẹ́lẹ̀, ṣùgbọ́n bá ti Peter Obi dé Labour Party ló popular. Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ó dàbí pé Peter Obi ló pull crowd, òun ló gbògbò lébọ̀yọ̀.
Labour Party tí yẹn exist kí Peter Obi tó débẹ̀.
Ẹ̀ẹ́n, torí mi rí bígbà tó jẹ́ pé bóyá Obi ni.
Torí àwa ọ̀dọ́ aláìní kan ṣe Ẹwọ ọ̀dọ́ aláìní kan ṣe náà ni wọ́n ń pariwo lórí social media, lórí social media náà ń pa.
Torí Obi Obi Obi. Peter Obi dẹ̀ ka gbogbo àwọn nǹkan tó ṣe. Ó nígbà tó ń jẹ́ governor ní ṣé Anambra ni.
Bẹ́ẹ̀ni.
Ó lóun ṣe, ó lọ́kàn lọ béèrè lọ́hùn.
Pé kí ló ń ṣe?
Ó láwọn èèyàn ròyìn fún ọ pé òun gbìyànjú púpọ̀ gẹ́gẹ́ bí ààrẹ, bí governor.
Ara ìròyìn tí wọ́n tó gbìyànjú náà là ń gbọ́ lónìí, ó là ń gbọ́ lónìí, Alájì. Àwọn tí wọ́n àwọn opposition party, wọ́n hàn ní structure, wọ́n hàn ní plan fún Nàìjíríà. Ó dẹ̀ ti ń fojú hàn báyìí. Gbogbo wọn ò ní sinmi, wọn ń sá lọ láti party kan síbi kan. Ìyẹn ni pé owó orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní interest pẹ̀lú láti kó jẹ, Aláàjì.
Mo ní kí ló á fẹ́ ṣẹlẹ̀ nínú ADC tí wọ́n ti kúrò?
Tó ti kúrò, wọ́n wá
Wọ́n láti kú àti Ṣèyí Mákindé náà fẹ́ mú ní Wọ́n sì fẹ́ sanwó nù.
Wọ́n fẹ́ lò. Wọ́n ń sá kiri.
Pátì kú ẹ wo, ẹnìkan sọ̀rọ̀ ǹjọ́ kan, wọ́n ní àwọn rí i pé Ayébọ̀bọ̀ ò like.
Wọn àdàkọ mi, Aláàjì.
Àwọn kan dàkọ yín.
Wọn àdàkọ mi.
Ó kọ yín náà tiẹ̀ dá.
Torí ẹ sọ pé ẹnìkan sọ̀rọ̀ ǹjọ́ kan.
Bẹ́ẹ̀ ni.
Mo rò bẹ́ẹ̀ sọ pé wọ́n sọ̀rọ̀ tán, òjò kù.
Òjò tí ẹ̀ kún bí eléyìí, wọ́n dákọ yín ni. Ẹni ẹ wá sọ fún mi jọ yẹn, wọ́n ní.
Yìí mọ̀ bóyá dàkọ mi tẹ́ bá parí
Àyìn náà mọ̀ nísìnyí. Wọ́n ní Àwọn rí pé Ayébọ̀bọ̀ ò like Peter Obi.
Ẹ tún dárúkọ Ayébọ̀bọ̀ ègé Aláàjì.
Bẹ́ẹ̀ ni, wọ́n làwọn rí pé Ayébọ̀bọ̀ ò like Peter Obi. Máa sọ fún ọ, mo ní kán lọ ṣàkíyèsí kinní kan. Mo ní tí Tinubu bá ṣe nǹkan tí ò dáa, á sọ.
A máa ń sọ.
Ok, fàpẹ̀rẹ̀ ń sìn, ebi ń pa àwọn aráàlú náà.
Bẹ́ẹ̀ni, a rẹ̀ sọ̀rọ̀ insecurity.
Àdẹ̀sọ̀rọ̀ security, a ṣe sọ pé ebi ọ̀pá aráàlú àbí pé security wà òkè. Tinubu ṣe ó kù díẹ̀ káàtó. But intan try láti sọ ni pé tandi la rí tá a ní kò jóore, tandi tandi náà tó fẹ́ gbàjọba.
Tandi tandi tandi, wọ́n kàn jókòó kalẹ̀, wọ́n ń bẹ́ láti party kan lọ síbòmíì.
Mo wá fẹ́ sọ fún bàbá yẹn tí wọ́n sọ pé àwọn fura pé Ayébọ̀bọ̀ like Peter Obi, ẹ jọ, sáyébọ̀bọ̀ support Àtìkù ni?
Ṣé mo support Àtìkù? Kílódé ní mi like Àtìkù?
Ṣé bí Ṣèyí Mákindé Yorùbá ni? Ṣé Ayébọ̀bọ̀ support Ṣèyí Mákindé? Kí ni Ṣèyí Mákindé fẹ́ offer?
Rárá. Kò sí nǹkan tó fẹ́
Ó fẹ́ di vice president. Bí ìmẹ́ tó sọ̀rọ̀ ọjọ́ kan pé ó kàn build the career ẹ̀ sílẹ̀, wasting of money l'Àtìkù àti Ṣèyí Mákindé fẹ́ ṣe. Kò sí nǹkan kan tó fẹ́ dánwò.
Kò sí.
Ẹ má lọ rò pé Peter Obi nìkan ni.
Àti Peter àti Kwankwaso.
In fact, Kódà
Wọ́n ti ṣe mistake, wọ́n ti late. Ẹ wo 2023, Alhaji.
Ẹ wò, tá a bá ní káwọ́ láàrin Ọlọ́run àtàwọn èèyàn, bẹ́ẹ̀ ni wọ́n rí chance yẹn.
Ẹ ní chance yẹn. 2023.
Wàláì Àti inú gbogbo wọn tiẹ̀ ní Labour àti PDP àti NPP Kwankwaso.
Ní PDP.
Tó bá máàjì gbà yẹn, wàláì wọn Tinubu ò tí ì lágbára gbà yẹn, wọn bá na Tinubu táyà.
Alhaji, wọ́n wà pọ̀ tẹ́lẹ̀ náà, PDP náà ní.
Ṣé pé PDP gbogbo wà tẹ́lẹ̀?
Àtìkù, Peter Obi, PDP ní gbogbo wọn wà tẹ́lẹ̀ àti Kwankwaso. Ìgbà tí Peter Obi kúrò ní PDP ló lọ sí Labour, Kwankwaso náà lọ sí another party. Ẹ̀yin gbogbo yín, ẹ wá pín bò mọ́ra yín lọ́wọ́.
NPP. Ibi tí mò ń lọ ni pé tí wọ́n bá béèrè pé ókè, ẹja àdálẹ́ kàtọ́ṣà tí inú Àtìkù àti Peter Obi, kí bàbá yẹn lè mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ àmọ̀ kan tá à ń sọ, tó bá nínú Àtìkù àti Peter Obi, ó dà kátẹ̀ wá ní gbogbo ẹ̀ wá dàrú tán yẹn, wọn wà rẹ́ lómi ìtàn fẹ́ mú mọ́, ó dà kò sí èèyàn láyé mọ́, wọ́n wá lọ́dà ẹnìkan ni wọ́n fẹ́ mú, Peter Obi àtàtìkù, tá a lábá ní kan choose?
Àtìkù náà máa mú, Alhaji.
Ẹ rí i pé lọ́dọ̀ tí wọ́n yẹn, Àtìkù wọn á tẹ̀lé.
Tá máa sọ̀rọ̀ influence nínú òṣèlú.
Wọ́n á fẹ́ tẹ̀lé Àtìkù.
Àtìkù ni.
Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé ó fẹ́ wo ẹni tó young, tí ó jẹ́ pé ó ti jalè ìwọ̀n tó lé tiẹ̀ ò tí ì lọ much, wọ́n á sì fẹ́ rò pé tán bá ní ká mú yẹn lókè, ẹ̀rí pé Àtìkù náà máa náwó sí.
Ó náà máa mú, Alhaji.
Ṣùgbọ́n tán bá ní káwọn aráàlú, ẹ̀yin aráàlú, ọ̀dà kò séèyàn mọ́, ẹ chúṣe ẹnìkan o, àwọn èèyàn wá sọ́dọ̀ Peter Obi, wọ́n á lọ sí young ó sì. Ṣùgbọ́n tá à ń sọ ni pé ẹni tí ó tún Nàìjíríà ṣe, bóyá áńgẹ́lì yẹn ò tí ì dé o.
Kò tí ì dé, Alhaji.
Tinubu ń ṣe tiẹ̀ lọ́nà tó jẹ́ pé kò tẹ́ àwọn èèyàn lọ́rùn.
Àní ò ṣe o.
Ebi pọ̀ nílùú, nǹkan lè gbówó sókè, salary òṣìṣẹ́ ò ní kúrò lójú kan. Owó mọ́tò, ẹ̀yin náà wò á ti sọ̀rọ̀ yẹn jò ní ẹni tó ń gbọ́ 100,000 gókò ọmọ ẹ̀ lọ síbi iṣẹ́ 1,200. Owó epo lọ sókè, gókò ọmọ ẹ̀ di 3,500. Salary ò dẹ̀ kúrò níbi tó wà.
Kò kúrò lójú
Oúnjẹ tí wọ́n ń rà nínú ọjà ó lọ sókè.
Ó gbọ́nu sókè o.
Salary kò dẹ̀ kúrò lójú kan.
Kúrò lójú
Ẹ̀jẹ̀ ẹ̀wò kan.
Ìtẹ́ ń bá bọ̀ náà ni wípé bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, Alhaji.
À ń bọ̀ àsọdọ̀ àwọn Ìyábọ̀ Òjó o, àwọn oníkùkù o.
Èmi ò hate Peter Obi, ṣùgbọ́n Peter Obi ò lè tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi ò lè tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Tí Peter Obi wá ń jáde lónìí pé àwọn ò lè presidency, mi ò lè vice president, mi ò lè senator, bí Nàìjíríà ò ṣe dáa ló ń kó àwọn nínú ìyẹn wà nípẹ́ wà mọ́ sá láti party kan lọ sí party ibòmí. Ìtọ́jú mú kúrò ní Labour Party tẹ́ sá lọ ADC, presidential ticket kan fún yín lẹ́lẹ́ lọ. Ìbátẹ́rí pé kò lè bọ́ síbẹ̀ torí Àtìkù, ẹ̀ tún sá kúrò ń bẹ̀ lọ sí ADC.
Àtìkù gan ò sí tó fẹ́ offer.
Ó mì ń pè ní ADC gan.
Pẹ̀lú Ṣèyí Mákindé, kò sí nǹkan kan tó fẹ́ offer.
Tọ́mátì lẹ́tọ́ tó fẹ́ fàṣílẹ̀ ẹ̀ as presidential candidate tí o tún ṣe Òbí, ẹ̀ tún sá kúrò ní ADC.
Sísá kúrò yẹn náà ni ṣé ẹrú òbí tóbi bá lọ jẹ́ pé ó lọ wà stables in Labour, iye ẹ̀gán ò bá pọ̀.
Ojú kòkòrò tá à ń sọ náà, ṣùgbọ́n Alájí, ẹ má gbàgbé, ẹ kẹ má rò bóyá àtẹ̀yìn mò ń sọ fún Alájí àtàwọn tó ń gbọ́ wa. Ká má rò bóyá pé crowd tí Obi pull àti Kwankwaso 2023, wọ́n máa rí pull lélẹ́yìí o. Kò jọra wọn má Alájí o.
Tinubu ti gbọ́n mọ́ wọn lọ́ba yìí o.
Wọ́n rí pull ń gbá yẹn gbà tí Tinubu ò tí ì ní agbára rẹ ni o.
Peter Obi dẹ̀ lérò lẹ́yìn gbà yẹn.
Ṣùgbọ́n ní ìsìnkú
Ṣé ẹ̀gbẹ́ tí ẹ tán ṣe é ṣe é sì ká gbígbà yẹn náà ti ṣe. Tí wọ́n rí pé Peter ọdún bí Peter ṣe lérò tó, Àtìkù sì lead ẹ̀ o.
Bẹ́ẹ̀ni, èrò Alájí, ariwo orí social media ni Peter Obi ní o.
Tọ́lá Àtìkù lead ẹ̀ ńgbà yẹn, Peter Obi tẹ̀lé. Mo wá rí ìbò Àtìkù àti Peter tí ẹ bá dà pọ̀ lásán.
Alájẹ mọ wo nǹkan tó fọ́ ní Nàìjíríà tó yẹ pé ọ̀dọ́, àwọn ọ̀dọ́ Nàìjíríà lọ school gan, ṣùgbọ́n kò yọnu ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ Nàìjíríà làjì. Àtìkù ṣe second ní presidential vote, Obi ṣe third. Alhaji, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe first.
Bẹ́ẹ̀ ni, Àtìkù ṣe second.
Ó ṣe second.
Obi ṣe third.
Ṣùgbọ́n ẹ máa wọ àwọn followers Obi, wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, APC, wọ́n jí ìbò ni. Ṣùgbọ́n Àtìkù tó ṣe second, ẹ ní wọ́n jí ìbò fún Àtìkù tó ṣe second.
Torí Àtìkù wà ní.
Àtìkù ṣe second, Obi ṣe third. Àwọn followers Peter Obi, Alhaji, wọ́n ní Àtìkù wọ́n jí ìbò ni ló yẹ ṣe second.
Ó dà pé nígbà yẹn ẹ à ń gbọ́, ó lọ, ó lọ.
Ó lọ, orin tó ń lọ lábẹ́ ni.
Ẹ ok.
Orin Sunny Adé.
Ẹ ok, ó yé mi.
Nígbà tí Àtìkù ṣe second, kí ló dé jáde sọ wípé wọ́n rí ìdìbò l'Àtìkù fi ṣe second, tẹ́yìn fi ṣe third? Ṣùgbọ́n ẹni wọ́n rí ìdìbò Bọ́lá Ahmed Tinubu lè ṣe first. Alhaji, tá a bá ń sọ̀rọ̀ pé wọ́n dìbò Nàìjíríà, ọ̀tọ̀ ni pé wọ́n fẹ́ràn èèyàn ní state èèyàn, ọ̀tọ̀ ni pé wọ́n fẹ́ràn èèyàn o, ọ̀tọ̀ ni pé káwọn fẹ́ràn èèyàn ní orílẹ̀-èdè Nàìjíríà o. Alhaji Ẹ̀mọ̀jà gbàgbé gbà tí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́, nígbà tó lọ fún ipò ààrẹ ìdìbò wọ́ọ̀dì wọn gan níwájú ilé ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n lù síbò.
Ní wọ́ọ̀dù wọn gangan.
Yes. Ogun State, wọ́n lù síbò, ṣùgbọ́n wọ́n rí bòmù ní gbogbo state yòókù tó fi di ààrẹ.
Wọ́n tiẹ̀ sọ pé báyà nǹkan tó jẹ́ kán rán oró nìyẹn tí ò jẹ́ kán tó lẹ̀ Yorùbá ṣe.
The same thing tó apply náà sí Bọ́lá Ahmed Tinubu náà nìyẹn.
Wọ́n lù sí Èkó.
Wọ́n lù sí Èkó.
Wọ́n náà sì lù sí Ìrágbìjì tán ti wá lọ́sùn.
Nínú àgbèjì wọ́n lù sí ẹ̀, ṣùgbọ́n wọ́n win president. Alájà, àwọn win presidential ticket ò ní pé inú ilé la ti máa win o. A lè win ilé, ká máa win níta o.
Kò ní jọ ẹlòmíì lójú pé ìyàwó ẹ̀ lè mọ́ dìbò fún.
Bẹ́ẹ̀ ni.
Àwa yà lẹ́nu pé Ìyá Sọlá.
Ìgbà tó ń pè presidency nìyẹn. Tá a bá ń sọ̀rọ̀ Peter Obi, ariwo orí social media, ariwo kọ́ ni music, ariwo làwọn ń pa. Ṣùgbọ́n ẹ̀ pariwo pé kí ló dé tí Àtìkù ṣe second, pé wọ́n rí ìdìbò ni. Ṣùgbọ́n ẹ̀ pariwo ẹ̀ tẹ́ ṣe tọ́ọ̀dẹ̀ pariwo pé wọ́n rí ìdìbò fún Tinubu ni. Àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ọtí mọ̀ tá à ń ṣe.
Ibo là ń lọ?
Ó ní wọ́n tún ti bẹ̀rẹ̀ báyìí. Wọ́n ń sá láti party kan lọ sí bòmí. Opposition summit wọn nìbàdàn ṣe tó mú jáde lélẹ̀, níbo náà ń darí wa lọ. Lẹ́ẹ̀kan sí, ake Mr Peter Obi pé wọ́n káàbọ̀ sí NDC o.
NDC.
Yóò gbé wọn o, wọn ní sápò ń bẹ o.
Irú àdúrà wo, àdúrà ọlọ́tẹ̀ lẹ́ ṣe.
Kwankwaso náà pé àwọn náà káàbọ̀ sí NDC o.
Àwọn méjèèjì ti padà display káàdì ẹgbẹ́ wọn.
Bẹ́ẹ̀ni. Ẹgbẹ́ wọn yóò gbé wọn o. Àwọn tí Àwọn tẹ́lẹ̀ wà ní ADC náà, wọ́n kó àtẹ̀mọ́ra o fún àwọn ọmọ ẹgbẹ́ wọn tó kù ń bẹ̀.
Àdúrà yẹn sódé nù yín ṣá. Wọ́n láwọn rí pé tó fẹ́ ṣe ni pé Ṣèyí Mákindé àtàtìkù mu ní ha.
Alájọ, ọ̀pọ̀lọpọ̀ máa kúrò ní ADC yẹn.
Èké.
Ọ̀pọ̀lọpọ̀ àkúrò rẹ̀ torí pé ìgbìmọ̀ wọn ní pé ẹ ní gbìmọ̀ gidi pé ẹ fẹ́ wá torílẹ̀-èdè Nàìjíríà ṣe ni, ẹlẹ́fẹ́ gbàjọba lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu.
Ìyàtọ̀ wà láàrin pa afẹ́ gbàjọba àti pé a fẹ́ tún ṣe.
A fẹ́ gbàjọba Àbọ̀ wà túlù ṣe. Ẹlẹ́fẹ́ gbàjọba ni. Alájì, kì í sáré lọ sí orí ọ̀rọ̀ àwọn afẹ̀ṣẹ́kù bí òjò.
Bẹ́ẹ̀ni, kódà wọ́n ti ń kálukú ti ń ṣe warming up sílẹ̀ báyìí.
Kí n tó ní máa bọ́ sórí ọ̀rọ̀ àwọn afẹ̀ṣẹ́kù bí òjò, a máa ń sọ̀rọ̀ kan níbi pé àwọn òṣèré tíátà Nàìjíríà, tá a bá ní pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, Aláàjì, wọ́n mọ̀. A rí i pé ní ọjọ́ ọ̀sẹ̀ tó kọjá yìí, ní weekend tó kọjá lọ yìí, ní ìkan lára àwọn àgbà òṣèré, Ṣọlá Ṣóbọ̀wálé, Wọ́n ṣe Fọ́mọ.
tó ṣe ìnáwó. Ó ṣe ìyàwó fọ́mọ.
Aláàjì, ẹ̀rí báwọn òṣèré ṣe pọ̀ ń bẹ́ẹ̀. Ẹ̀rí bọ́n ṣe gbárùkù tí Ṣọlá Ṣóbọ̀wálé, bọ́n ṣe pọ̀ mí ní tá ṣe ò dá o.
Bẹ́ẹ̀, mo ń gbádùn yín.
Mi ò ní pé dídì tán dídì láti bá láyọ̀ yọ̀ kò dá o, ṣùgbọ́n ìjẹ́bọ́n ṣe ń dìde tán ń bá ara wọn yọ̀ yìí, ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń dìde tán fi ran ara wọn lọ́wọ́ fẹ́ tó bá kú díẹ̀ káàtó? Torí àwọn èèyàn sọ síwájú pé mi ò sọ wípé bọ́n ṣe ń dìde láti gbárùkù ti ra wọn láti yọ ayọ̀ pé kò dáa o, nǹkan gidi ni.
Pé kò dáa o.
Adẹ̀gbàdúrà pé Nǹkan ayọ̀ báyìí ni wọ́n máa péjọ kó bára wọn ṣe.
Àmín.
Wọ́n ní máa tẹ candle night wọ́n, torí candle night náà ti máa ń pọ̀. Tí ìkan lára àwọn ẹgbẹ́ òṣèré tó bá ní kùdìẹ̀kudiẹ, mélòó nínú wọn ló ń ṣe bó ṣe máa ń dìde náà níta máa ń gbárùkù tó ń tọ̀hún?
Ìṣòro. Ó dẹ̀ yẹ kán ṣàkíyèsí àárín tẹ́ ẹ máa ń tẹnu mọ́ yẹn. Ẹ rí i pé gbogbo ìgbà lẹ máa ń sọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ ṣe ń dìde lọ síbi ìnáwó láti pọ́n àwọn tẹ́ bá jọ wà ní kákọ́ọ̀sì lé, bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kó máa rí fáwọn tó kù díẹ̀ káàtó.
kákọ́sì lé, tó kù díẹ̀ káàtó. Tẹ́ bá tiẹ̀ sí kákọ́sì, ó yẹ kẹ́ mọ̀ pé ẹgbẹ́ òṣèré kan náà ló pa gbogbo yín pọ̀.
Èèyàn sì làwọn náà.
Èèyàn làwọn náà.
Tá a bá ní ayọ̀ tí pẹ́yìn lówó lọ́jú wọn lọ, àwọn gan fẹ́ ní nǹkan lórí ju ẹ̀yìn gan lọ.
ju ẹ̀yin gan lọ. So ó yẹ ká máa gbàbẹ̀, ká máa ran àwọn tó bá kù díẹ̀ kù díẹ̀ lọ́wọ́.
Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀. Ẹ gbogbo wa lọ̀rọ̀ yẹn ṣe wá jẹ mọ́rọ̀ tàwọn oníblò tẹ́ fi gbé papọ̀ mọ́ra wọn.
Ẹ̀yin gbé papọ̀, ṣe ebó òṣèré náà gbogbo wọn. Ọ̀rọ̀ bá ti jẹ mọ́rọ̀ àwọn olóṣèré, á mú láti bí á mú lọ sápá bí alájẹ ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin tí ẹ gbé wa.
Lizzy. Kódà wọ́n ti àwọn Ìyábọ̀ Òjó náà máa wọ́n náà máa provide ambulance tí ó gbé lọ lé.
Ká mọ̀ ṣaláì mọ́ dà sí ni, alájì.
Èyí náà sọ pé òun máa ra, ó ló máa gbé pósí wá tó wọn ó fi gbé yẹn lọ lé.
Ká mọ̀ ṣaláì mọ́ dà sí nítorí onílù mọ́ lùlù pé dídíndíndíndíndín dídíndíndíndíndín, àwọ̀ ò mọ̀ pé bí pọ̀ mẹ́ni
kọ̀ọ̀kan, bámúbámú ni mo yó.
Ètò ń ṣe àwọn méjèèjì ní alájì. Ẹ lo péjì yín, ẹ lo channel yín, kẹ́ ẹ fi máa báwọn ìjọba wí lápá tó bá kù díẹ̀ sí i.
Kan méjèèjì jọ ṣe joint program.
Irú ẹ̀yin tẹ́ ní voice báyìí, Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, kí ló tẹ̀ ló voice yín láti fi bájọba wí? Báwọn náà ṣe sọ bíi pé ebi ń pa àwọn aráàlú, ó kù díẹ̀ káàtó fáwọn aráàlú, àwọn tí ó ríṣẹ́ wà ń bẹ, àwọn tó ríṣẹ́ gan kù díẹ̀ káàtó fún wọn. Kí ló dé tí wọ́n á lè lo channel wọn láti ṣe nǹkan báyìí? Ṣùgbọ́n torí pé wọ́n ti yó wọn mọ̀ pé bí ń pọ̀ mẹ́ni kọ̀ọ̀kan wọ́n ṣe dé pé àwọn fẹ́ fi gagbága, àwọn fẹ́ ja ẹ̀ṣẹ́.
10 million belt.
Àdúrà kan ti ẹ̀jà kan ti ẹ̀ para wọn ló ti ẹ̀ ń lé mò ń gbàdúrà, torí kò sí wúrí kankan láàrin àwọn méjèèjì.
Àyè bí ẹni tá a bá jàbí ká kúkọ ni.
Ẹ kan ti ẹ̀ para wọn, torí nígbà tí Lizzy Anjorin ò bá jáde, kò kí n sọ̀rọ̀ abiyamọ lẹ́nu, èpè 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 lónìí lọ́la ni.
Wọ́n wá nítorí pé wọ́n bóyá wọ́n múnú bí wọ́n ní bóyá ló fi máa ń ṣe pé
nípa máa ṣépè fún ọmọ àwọn ọmọ ọlọ́mọ.
Tọmọ ọlọ́mọ.
Bákan náà ni Ìyábọ̀ Òjó náà, bí èpè bí èpè, bí ìjà lónìí ìjà lọ́la. Ní ìwà mẹ́ńtọ́ àwọn kan lè jẹ́, àwọn kan wọ àwòkọ́ṣe yín pé àìmí náà lè fẹ́ dàbí ẹni o, gbàtà bẹ̀rẹ̀ eré tíátà tó fi dẹni báyìí, ṣùgbọ́n kò sí àwòkọ́ṣe gidi kankan lára àwọn méjèèjì bó ti wù wọ́n.
Ẹ sì ti bímọ, ìyá lẹ jẹ́.
Kò sí àwòkọ́ṣe kankan lára àwọn méjèèjì bó ti wù wọ́n. Ẹ fẹ́ gbowó lẹ̀ láti jà ẹ̀ṣẹ́.
Ẹsẹ̀ ń kú bí òjò.
Lè fẹ́ gbowó lẹ̀, ẹ tó bá wọn yóò gba ilé, ẹ tó bá lùsùn yóò gba ilé. Kí ló dé nígbà tẹ bá lè gbìmọ̀ pọ̀ pé kẹjọ ja ẹ̀ṣẹ́ lórí ríǹgì kan, kí ló dé tẹ́ ẹjọ́ gbìmọ̀ pọ̀ lórí platform kan pé kẹ́ ẹ help àwọn tó bá kú díẹ̀ káàtó fún?
pé Ká pawọ́pọ̀ láti jọ help àwọn èèyàn.
Irú ₦10 million tẹ́ ẹ̀ ń sọ yìí, Alhaji, tó máa ṣe youth empowerment láti ran àwọn ọ̀dọ́ kan tó kú díẹ̀ káàtó lọ́wọ́.
10 million wọ́n lè díẹ̀.
Ní ₦1 million àbí 500,000 500,000.
Ah, èèyàn odidi èèyàn 20 ló máa bọ́ nínú ìṣòro yẹn.
Ó máa níbi tí orúkọ yín máa dé, táwọn máa ṣàdúrà fún yín. Tó gbogbo tẹ́ fẹ́ ṣe yìí, kò sádùrà kankan bẹ́ẹ̀ táwọn yóò ṣe fún yín.
Àfi táwọn yóò bá máa fi tàbátì àdá ránṣẹ́ sí wọn.
Kò sádùrà kankan bí, Alhaji. Ara tá à ń sọ nìyí, kò nídìí pé kẹ̀ṣẹ̀ káṣẹ̀ dúró de ìjọba pé tíjọba bá ti ra àwọn èèyàn lọ́wọ́, kò sí nǹkan tó ká wọn náà. Irú channel tẹ́ tí wọ́n níyì, tá fẹ́ fi jà, tá fẹ́ fi pariwo láti fi gba 10 10 million naira, táwọn kó kàn máa wọ̀, táwọn ní views, táwọn fi gba owó, kí ló dé tí wọ́n lo channel yẹn láti fi ran ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó kù díẹ̀ káàtó fún lọ́wọ́? Stage kan lẹ́yìn náà gbà kọjá kọ́ lọ́n tó gbà fún yín níbi tí ẹ dé. Kí ló dé tí ẹ wá lu channel tí ẹ dé tọ́lọ́n ti gbà fún yín, kẹ́ ẹ fi ran àwọn ọ̀dọ́ kan lọ́wọ́? Irú ₦10 million àtẹ́jà tẹ́lẹ̀ kó gbà tí ó mọ̀ lọ lé, tó yẹ pé olówó wa ń dolówó sí i. Kí ló dé tí a ran àwọn ọ̀dọ́ tó kù díẹ̀ káàtó fún lọ́wọ́, tàbí pé wọ́n ń ṣe dáadáa, ṣùgbọ́n agbára ò sí? A lè kúrú wọn jọ láti empower wọn tó kó wá di pé ká máa fi opportunity ta ni pé ìkúùkù la máa fi jà kiri.
Ìkúùkù.
Kọ́mọ yín méjèèjì wá jókòó lẹ́ níta ring kí wọ́n wà mọ́mí wọn ṣe ń fẹsẹ̀ gbára wọn lójú. Ṣé ẹ̀ ń promote boxing ni àbí kí lẹ̀ ń promote Nàìjíríà? Ó ká bíra wa léèrè, kí lẹ̀ ń promote?
Béèrè ńlá lẹ béèrè yẹn.
Àti ẹ̀gbọ́n ti Katẹ́fì àti Portable àmì pé ọmọ kékeré ara wọn ni wọ́n. À ń bọ̀ sí bó sẹ́yìn tó jẹ́ ìyá tẹ́ ẹ ti bímọ. Irú Ìyábọ̀ Òjó ní sí grandmother ni ọ́, ọmọ ẹ ti bímọ. Ṣé ní wọ́n lu ẹ̀ka bá rí lórí ring pé ẹ̀yin yóò ṣe tẹ̀ ń jà ní? Bẹ́ẹ̀ làwọn kan lójú kan wọn láwọn fẹ́ lọ wòran ìjà wọn. Wọ́n ẹ̀ tẹ̀ wá lo platform yín kẹ́ ẹ fi ran ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lọ́wọ́ tó kú díẹ̀ káàtó fún. Ibi tẹ́yìn náà dé lónìí, àwọn èèyàn ló gbé yín débẹ̀. Tí ó bá sí support nínú movie tẹ́ ń ṣe, táwọn èèyàn ra movie yín, táwọn èèyàn wá sí sinimá ọ̀tá ń wo movie yín, tí ó bá sí ìrànlọ́wọ́ àwọn èèyàn, èyí náà ní débi tẹ́ ẹ dé yìí. Kí wá ló dé tẹ́ wá gbàgbé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọ̀dọ́ tó kù díẹ̀ káàtó fún, táwa gbàgbé wọn? Ó yẹ ká lo channel wa láti fi raise ọ̀dọ́, láti fi ṣe nǹkan díẹ̀, láti fi ṣe nǹkan díẹ̀ káwọn ká ní impact inú ayé àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣe pé ká máa ṣe bẹ́ẹ̀ pé àwa la lò ní, àwa la lò ní. Ọlọ́run ló lò ní. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ tá a wà nú ẹ̀ ní, àwa kọ́ la lò ní. Ìdá yẹn máa sọ pé àwa la lò ní, àmọ́ ẹ̀ tí ó mọ̀ la. Ọlọ́run ló ní òní. Ó kàn fún wa lórí ọ̀fẹ́ tá a fi wà ń bẹ̀ ni. Torí tí bá ṣe Ọlọ́run ló ní òní, àwọn èèyàn ò ní kú lónìí, Aláàjì.
Kápá wà la ní ni.
Tó ajá wà lánàá, àwọn èèyàn ò ní kú, àwọn èèyàn ò ní bímọ. Fọdún kó jọ̀lọ̀ ló ní òní náà fi rí tibi tìrẹ la dálé ayé. Nínú ọjọ́ kan tílẹ̀ bá mọ́, kílẹ̀ tó ṣú, eré ó ṣẹlẹ̀ lápá àwọn ilé kan bẹ́ẹ̀.
Ẹkún àdẹ̀ṣẹlẹ̀ níbì kan.
Ẹkún àṣẹlẹ̀ níbì kan. Bá a fẹ́ bá a kọ̀ kọ́lọ̀ bá a kọ́ mọ̀jẹ̀ kẹ́kọ̀ọ́ kan àwa ni. So alájẹ, ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti Ìyábọ̀ Òjó àpọ̀nà ń pè Fúnkẹ́ Akíndé, àwọn gan kó padà máa jà very soon, torí ìgbà tí mo wo news kan láàárọ̀ ẹ̀ tó ní pé Fúnkẹ́ Akíndélé sọ wípé òun fẹ́ mú attend the church mọ́ pé
Wọ́n sọ ní kódà second program wa ó wà ní nǹkan tá a fẹ́ discuss.
làwọn tí máa wà ń bẹ̀ tí wàá rí i pé bọ́ńkàlùkù ṣe bí ó ṣe yé nìyẹn. So ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin, tó bá lọ jà, akí wọn kó palẹ̀ mọ́ o. Ẹni tẹ́sẹ̀ bá sì fọ́ lójú àbí tó fẹ́ yan ọgọ́ lulẹ̀, Tí ó di pé a ò fẹ́ kó o lọ, àwọn náà mọ àwọn ògbàdúrà burúkú sí wọn, torí pé wọ́n ti yó tán, wọ́n ti rí nǹkan tó rójú ńlẹ̀.
àfọwọ́fà rẹ̀ ni. Ọ̀rọ̀ wa dàbí
Wọ́n wá ń wá èròjú kiri.
Ọ̀rọ̀ dàbí kéèyàn wá yóò tán kó mọ wá bẹ́kúbẹ́kú.
Bẹ́kùnbẹ́kùn kiri bẹ́ẹ̀ lórí alájì. Pé nípa ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin, ọ̀rọ̀ wọn sójò tiẹ̀ tí wọ́n ní wọ́n bá wọn bímọ lé ni.
Ìyẹn gan-an ni kókó ń tọ́ yẹ kéèyàn tún wò pé.
Ṣé wọ́n mọ̀ pé àwọn tiẹ̀ bímọ lé, àwọn lọ́mọ lé tẹ́ àwọn yọ̀ṣẹ́ lórí èlò Ó tẹ̀lé fi yan àwọn ra àwọn ọ̀dọ́ lọ́wọ́.
Pé abilékọ.
Ṣé inú máa ń dùn kẹ́ ẹ máa wá mọ́tò káwọn ọ̀dọ́ máa ká máa ṣe tuwálé tẹ̀lé yín ni?
Rákàdédé ni.
Ẹ lè ra àwọn ọ̀dọ́ ẹ̀nà lọ́wọ́ kan lọ bẹ̀rẹ̀ iṣẹ́ kankan máa ṣe, tó àwọn tó ń ṣe tuwálé fún yín lónìí, ọ̀la àwọn náà máa padà attack yín o.
Ah, ó ní bí ṣe mọ́ ṣẹlẹ̀ bí ṣe mọ́ rí gbà mí.
Àwọn náà máa padà attack yín.
Ẹ jẹ́ àgbọ̀pọ̀ lówó oṣù wa kí a padà sórí ètò kó torí pé a máa lọ sí ojú òpó lẹ̀. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Hey, hey! Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má.
Gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà, nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Wá bá Alhaji Quadri, àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjà.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Hey, hey! Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó ràn ọ́ máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà, nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́. Ṣètò ọ̀rọ̀ tó ń lọ, ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ, ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ, ètò tó peléke, òtún kà màmá tó kọ́ni lọ́gbọ́n. Ètò kan ti dóde. Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ètò kan ti dọ́de. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ta la tọ́kùn ètò yìí? Kọ́dírí Hamzat ni. Ta la tọ́kùn ètò yìí? Kọ́dírí Hamzat ni. Ìwọ ọ̀rẹ́ mi tẹ́tí lẹ́kọ̀ọ́. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ọ̀rẹ́ mi tẹ́tí lẹ́kọ̀ọ́. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó peléke ò tó kà màmá tó kọ́ni lọ́gbọ́n. Kọ́dírí Hamzat mi o, alákànní mi ò ṣe. Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí o, ló fi hàn láwùjọ. Owó Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí, ló fi hàn láwùjọ. Ọlọ́run tó fi ẹ̀ hàn Kọ́dìrì mi o, kò ní fi ẹ̀ hàn láhàn báwo sá mi o. Ọ̀rẹ́ mi tó bá fẹ́ gbé tòótọ́ àpá, ètò tó kọ́ ní lọ́gbọ̀n àtòyé, ètò ọ̀rọ̀ tó ń lọ ni kó máa gbọ́ o lẹ́nu Kọ́dírí Hamzatu alákànní mi. Kọ́dírí Hamzatu kò pẹ́ láyé. Kọ́dírì ayé tí ń gbádùn ẹ, àmì kíwọ náà gbádùn ara ẹ. Mo láyé tí ń gbádùn ẹ o, kíwọ náà gbádùn ara ẹ. Kíkú má pa ẹ́ rèwerèwe Kọ́dírì, ìwọ náà àtàlàgbà nílé ayé ń bí. Ẹni tọ́lọ́run bá fi rán ó yàtọ̀ sáwọ́ ṣé o. Ọlọ́run fi rán Kọ́dírì mi Hamzat Àkànní òun máa pè nípa ká sọ̀rọ̀ tó mọ́yán lórí.
Tó ayé gbẹ̀gbẹ̀ ká tó lọ sí ojú òpó lẹ̀, àfikún táǹsòwò lẹ́ní kó tó di pé bóyá àwọn ará ilé wa bá wa dá sí.
Àfikún tí mo ní ní alákọ̀ọ́kọ́ nípa ọ̀rọ̀ àwọn olóṣèlú wa. Àwọn ọ̀dọ́ wa, ó yẹ ká máa tá à ń ṣe, ó yẹ ká máa tá à ń ṣe pẹ̀lú àwọn olóṣèlú tí wọ́n ń sá láti ibì kan lọ Síbòmíì.
síbì kan.
Tó bá jẹ́ pé lóòótọ́ náà nífẹ̀ẹ́ aráàlú, tó bá jẹ́ pé lóòótọ́ ìfẹ́ aráàlú ni wọ́n ní, kì í ṣe ìfẹ́ owó tó wà ní orí ipò tí wọ́n ń lé, wọ́n ní máa sá láti ibì kan lọ síbòmíì. Wọ́n ṣà ń wá ibi tó jẹ́ pé àwọn ṣà ti wọlé láti répò, láti rí owó padà, òun ni wọ́n ń sá kiri fún. Ṣùgbọ́n ó máa ń ṣe mí láàánú pé àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà á máa rí nínú rí pé ibi tán máa ń sá lọ, á tẹ̀lé wọn débẹ̀, àwọn aláfẹ́. Ṣé irú nǹkan tí ó yẹ ká máa kọ́ wa lórílẹ̀-èdè Nàìjíríà? Ibi Ghana la wà yìí. Ǹjẹ́ a rí láti pátì kan ní pé NPP Ghana o, ẹnìkan tó ti sá lọ sí NDC o, ẹnìkan tí kò lọ NDC, ó ti sá lọ sí báyìí? Kò rí bẹ́ẹ̀ ní Ghana. Ṣùgbọ́n lórílẹ̀-èdè Nàìjíríà, kẹ́ ẹ tó sùn kẹ́ ẹ tó jí, àwọn kan ti defect kúrò ní APC, wọ́n ti lọ sí PDP. Àwọn kan ti kúrò ní PDP, wọ́n ti lọ sí ADC. Àwọn kan ti sá kúrò ní ADC. Wọ́n kí ló dé? Kí ló dé? Ṣọ́nà tẹ́fẹ́ fi tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe tí wọ́n fi ń sá kiri láti pátì kan lọ sí bòmí? Àdè máa ń sọ gbogbo àtúmọ̀ sọ náà ni. Ìgbà wo náà jáde rí lórí TV station táwọn ohun tí wọ́n sọ pé ohun táwọn ní fún wa táwọn bá wọlé lélẹ́yìí? Kò sí ẹnì, kò sí kankan tó jáde tó sọ. Ohun tá a kàn gbọ́ ni pé àwọn fẹ́ràn sí ti President Tinubu, àwọn fẹ́ràn sí ti President Tinubu. Kí wàá lẹ ní fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìyẹn bẹ́ẹ̀. Fún àwọn àfẹ̀ṣẹ̀kú bí òjò, A kí wọn pé wọ́n kò palẹ̀ mọ́ o, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, ohun tó fẹ́ ṣe kò bójú mu, kò sì tọ̀nà.
Àwọn ìyáálé ilé.
Ìtẹ̀yìn bá jù lọ, Jù lọ nìyẹn.
èèyàn ti jù lọ.
Kò sí yẹ kí èèyàn wá débi kan tó kí èso àwọn fi àgbà ara rẹ̀ wọlé. Òní mo rí táwọn méjèèjì fẹ́ ṣe.
Gbígbẹ̀ fẹ́ fàgbà wọlé.
Bí mo lè sọ ní lẹ́ẹ̀kan náà ni pé irú owó tí wọ́n fẹ́ jà lé lórí, kí ló dé táwọn méjèèjì wàá fi pawọ́ pọ̀ ká fi ṣètọrẹ àánú fáwọn ọ̀dọ́ tó kù díẹ̀ káàtó fún, tí wọ́n ń làkàkà, tó jẹ́ pé wọ́n rọ́wọ́ mú lọ sẹ́nu? Kí ló dé tí wọ́n empower àwọn ọ̀dọ́, irúfẹ́ àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀? Irú àwọn kan tó yẹ kí wọ́n ṣe nìyẹn wọn láfikún tèmi.
Tó ẹ̀yin aráalé, a jẹ́ pé ká wá sọ́dọ̀ yín. Àwọn ọ̀rọ̀ tí a mú wá fún yín, Òun náà nìyẹn o. A dẹ̀ fẹ́ kí ẹ jẹ́ kí a jọ fi òye gbé, ẹ jẹ́ a jọ ronú nípa ọ̀rọ̀ yìí, ká jọ fòye gbé ọ̀rọ̀ náà kalẹ̀ tó níta gbé wá rèé o. Ẹ̀yin olólùfẹ́ wa, tí wọ́n bá ní kẹ́ ẹ sọ lápá ibi tó kọ sí ẹ̀yin, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ọ̀rọ̀ sunukun,
ojú sùnùkùn la fi ń wò.
Ojú sunukun la fi ń wò. Hello. Hello.
Hello.
Ah, ariwo pọ̀ nbẹ̀ yẹn. Ẹ káàbọ̀ sórí ètò.
Okay. Is it better?
Ọ̀yá, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ariwo yẹn ṣe
À ń gbọ́ yín. Ó dínkù díẹ̀, ó dínkù díẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Ó dínkù díẹ̀.
Ẹ bọ̀, a ti ń gbọ́ voice yìí.
Ẹ wọ́.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ má bínú, ṣé lè manage ẹ̀ briefly?
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín báyìí.
Okay.
À ń gbọ́ yín.
Ẹ má bínú. Alhaji, mo kí yín o, mo kí gbogbo lé.
Àwa nìyẹn. Àwa nìyẹn.
So, ayé gbẹ̀ngbẹ̀, ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Yáyàtú.
Ah, ẹ má lè kojú Alájí o, ẹ má lè kojú Alájí o, kò jọ.
Àwọn Alájì ti gbà, wọ́n ti gbà fọlọ́.
Okay, It is well.
Ẹ káàbọ̀.
Yeah, it is well. So, mo fẹ́ for opportunity kí gbogbo lé, Ginger Lolly Mama and everybody. Ayé kò tọ́, ẹ má worry, ẹ lè máa lo quick one. Ẹ máa lo quick one. So based on the program, kí n kàn ṣe briefly.
Bẹ́ẹ̀ni.
The situation of wípé kéèyàn máa change the party, there is some, ẹ mọ̀ báyìí máa ń sọ̀rọ̀ lórí ètò. Personally, me as a person, kò sí nǹkan kan tó wrong nínú ẹ̀. Kéèyàn change the party, I can do it if I'm a politician. I'm just not a politician. I can do it because people change. So tí bá wà pẹ̀lú àwọn èèyàn tó bá change, tí bá ti rí pé tá bá wà on a path, tí bá ti rí pé èmi dẹ̀, I'm a person individually fún ara mi. So mo ní values àti morals, nǹkan tí mo dúró fún gẹ́gẹ́ bí èèyàn. Tí bá lọ wọnú àárín àwọn èèyàn kan, tí bá ti rí wípé nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní àárín circle bíi tá a wà yẹn, ó ti fẹ́ yàtọ̀ fún value èmi as a person, I don't necessarily have to stay with that people. I have to take myself out. Tí bá dẹ̀ rí ibòmíì, but mo get nǹkan tí ẹ̀ ń sọ. If it is done, tó bá ń ṣe in the right cause, tó bá yẹ pé torí ìfẹ́ àwọn èèyàn àbí nǹkan tá a fẹ́ ṣe ni mo yẹ ti torí ẹ̀ kúrò ń bẹ̀ yẹn. It's unfortunate that that is not the case. So mo understand analysis yín. Analysis yín is based on reason táwọn èèyàn fi ń tí gbogbo wọn fi ń sá lọ káàkiri. An example is Trump. Trump America yìí, he used to be a Democrat. So ó bẹ, èmi ò sọ pé ó ṣe títí ẹ̀ for the right reason o. Trump o, he might do it anyway, but lọ́dọ̀ tèmi personally, I'm be right, I might be wrong. Òun ń ṣe business títí ẹ̀ ní, ó bọ́ síbi tóun rò pé ó ti máa better fún òun ni. Bí táwọn tí ilé ṣe ń ṣe yẹn náà ni mo fi pé Trump náà ṣe lòun náà ṣe play game títí ẹ̀. So, but I haven't said that wọ́n lè máa fò káàkiri fúnra wọn bẹ́ẹ̀. And Nigeria gan sef na, èmi ò ní issue, èmi personally, mi ò ní issue pẹ̀lú gbogbo àwọn tó wà lókè yẹn because they've always been like that as far as tèmi mọ̀. Àwọn èèyàn tó wà ní grassroots gangan tí wọn kì í ní focus, tí bá ṣe wà ní Nàìjíríà báyìí nísìn, ó possible tó jẹ́ pé tó bá ń ṣe protest anything, government or something, ó possible kí n má máa jáde mọ́. Tẹ́lẹ̀, back in the days ńgbà yẹn, tó bá ń ṣe protest, mo máa ń jáde, tájọ máa jáde, tájọ máa wà lórí títì, tájọ máa ṣe gbogbo ẹ̀. But tí àwọn èèyàn téèyàn ń tì torí ẹ̀ ṣe nǹkan, tó bá ti jẹ́ wípé at the end of the day, it's just gbogbo effort yìí is just going to be a waste. Tó bá jẹ́ pé mo wà ní Nàìjíríà báyìí, if I want to do anything, I might be right, I might be wrong, the only person I will be focusing on tí mo lè ní mo fẹ́ support nílé ayé mi, mo yẹ wà yìí, kò lè ju Sowore lọ tí mo ṣe wà yìí as a person.
I might be right, I might be wrong. That's the person I will. But just a little thing tó ṣẹlẹ̀ láàrin Sowore àti VDM. You can easily see how people are backing VDM lórí nonsense. Tó bá tiẹ̀ ń sọ pé wọ́n ń sọ̀yàn, wọ́n ń sọ category èèyàn tí ó bá ń ṣe pé àwọn èèyàn tí wọ́n ò ní lọ́dọ̀ tèmi ní mo gbogbo nǹkan mọ̀ sọ yìí o, tí wọ́n ò ní làákàyè. Ṣé VDM wá jẹ́yàn tó gbọ́dọ̀ máa gbé sí category lẹ́gbẹ̀ẹ́ Sowore? Ibo ni wọ́n ti súnmọ́ra wọn? But people are not so. That's ọ̀rọ̀ situation Nigeria, if I will put it, is just kí nǹkan ti àwọn ọ̀rọ̀ míì wà tó yẹ pé mo máa ń fẹ́ lò ní Yorùbá tí bá farabalẹ̀ bọ̀, mi ò tètè rí Yorùbá, màá kàn sáré òyìnbó ẹ̀ bíi situation nǹkan wà pathetic. Mi ò tí ì sáré rí ọ̀rọ̀ Yorùbá tí mo lè sáré lò fún word yẹn, but that's my one on that. Lórí àwọn tó ń ṣòṣì wípé ìjà ẹ̀ṣẹ́ wọn, àwọn ìyẹn ò jàjà kankan, kò ń ṣe pé wọ́n fẹ́ jà. To me, gbogbo nǹkan mọ̀ sọ mọ̀ personalize ẹ̀ ni o. Àwọn ìyẹn ò jàjà kankan. What they are giving àwọn èèyàn tó wà ní environment wọn, òṣì, it's like clouds, òṣì tó ti wà lórí wọn tó ti ń ṣe tẹ́lẹ̀ náà ló ń ṣe. It's not that pé wọ́n fẹ́ gbára lọ́dọ̀ tèmi ni o, it's not that bí pé wọ́n fẹ́ bára wọn jà o. Gbogbo 10 million òṣì àbí 10 million àbí whatever tó ń sọ yẹn, mi ò rò pé I think nítorí ìjà Portable àti kí lorúkọ the other guy yẹn làwọn yẹn náà ṣe ní káwọn gbé is nǹkan tó ń rèèní níta ń sìn ní nǹkan tó ń rèèní lọ́dọ̀ wọn nìyẹn. Èmi kọ̀ rò pé làwọn yẹn fi make mention nu òṣì orí burúkú wọn tó ti wà lórí wọn tí wọ́n ń ṣe tẹ́lẹ̀, wọ́n kọ̀ tó extend ẹ̀ fáwọn èèyàn tó máa tún patronize ẹ̀, tó máa tún gbà lọ́wọ́ wọn bẹ́ẹ̀. So having said that, mo kí gbogbo lélẹ̀ kan ṣe so, and I wish everybody the best. Thank you very much.
Ẹ ṣeun sir.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun. Tó ọ̀rọ̀ ni Ọ̀túnba ti sọ yẹn, wọ́n dẹ̀ ti sọ pé lápá ọ̀dọ̀ táwọn.
Bó ṣe rí làwọn ti ṣe sọ ní apá ti ọ̀dọ̀ táwọn.
Wọ́n ní bó ṣe rí ni. Hello, hello.
Ẹ káàsán, Alájí.
Yá ṣé o, Akílápá ẹlẹ́gbẹ́ àdúgbò.
Ẹ káàsán, a kú ọjọ́ ajé ni.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Alájí, mo kí yín o. Ayé bàbá, mo kí yín o.
Mo kí yín o.
Mo kí gbogbo àwọn ìyá wa látòkè délé pátápátá. Àrẹ̀mọlẹ́kún of QH Radio, mo kí yín o. Mẹ́dà General, mo kí yín o. Àjíǹde ara ó máa jẹ́ o.
Àmín o.
Gbogbo àwọn bàbá, gbogbo àwọn ìyá, mo kí everybody. Ẹ kí n sáré ṣe ní quick one bí àṣà yanyan tuntun ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán. Mo kí yín yanyan tù. Ẹ má fáìní pé mi ì tún kí yín o, mo kí yín o. So kí n tó dá sí ètò ayé, mo fẹ́ bi yín ní ìbéèrè kan.
Ọ̀dà sà.
So lórí analysis tẹ́ ṣe ni o. So answer yín ló máa mú mi tẹ̀síwájú lórí àwọn aspect kọ̀ọ̀kan lórí ètò tá a gbé wá.
Ok bàbá.
Now, ìbéèrè yẹn lọ báyìí: tí ẹ bá wà láàárín àwọn ìgbìmọ̀ kan tí wọ́n rò pé mo dẹ̀ ní lọ́kàn àti ṣe dáadáa fún àwọn tó wà lẹ́yìn mi o, but 80% nínú ìgbìmọ̀ tẹ wà yẹn, ẹ rí pé tẹ bá wà nípò olórí tán, àwọn lá máa fa setback fún ìṣèjọba yín. Tẹ́lẹ̀ rò pé ẹ ní power láti control wọn, kí lẹ máa ṣe?
Ẹ ṣe fún ìbéèrè tẹ́ béèrè, ọpọlọ yóò ní dọ́bà. Kí ló mú mi tí mo kúrò ní party tí mo wà tẹ́lẹ̀, tí mo jẹ́ olórí ń bẹ̀, láti lọ sí other party? Ebi kí n tó lọ bẹ̀, mo ti mọ àwọn tó wà ń bẹ̀. Kí ni mission mi tí mo fi lọ join wọn, tí mo fi Labour Party sílẹ̀? Ebi party tí mo ti kú o, àwọn kan mo ń bọ̀ sọ, àwọn kan náà believe nínú mi tí wọ́n fi mí ṣolórí níbẹ̀. Kí ló dé tèmi náà wá kú òun bẹ́ẹ̀ lọ síbi tí mo mọ̀ ẹ́ pé ibi tí mò ń lọ, wọ́n ń ṣe new people nínú òṣèlú, àwọn tó ti ṣòṣèlú rí ni, tí mo lọ tara bọ̀ bẹ̀? Ṣe é pé mi mo jẹ̀bi?
Now, ṣe rí nǹkan tí ó wà lẹ́yìn ọ̀fà Nàìjíríà, ó ju ìjì lọ.
ó ju èjì Lọ, bẹ́ẹ̀ ni.
Yes. Ṣe rí, for Peter Obi, I keep saying it, is not the kò sí inú one of the 1 million messiah tó máa tún Nàìjíríà ṣe.
Ṣe.
But one thing about this country, mo ka novel Yorùbá kan gbà tí mo wà ní junior secondary school.
Talari Báwí. Òun làkọlé novel Yorùbá yẹn, Talari Báwí. Tó bá yẹ pé Tinubu ó ṣe the needful, ṣébi tá a wà lẹ́nu ìlànà wà. Ṣẹ́rí, wọ́n form party, wọ́n form opposition party kìíní kan. Púpọ̀ tẹ́ bá bí Nigerians ní sí, púpọ̀ Nigerians tẹ́ bá bí wọ́n, wọn ò lè rí kankan tó kà sí pàtó báyìí pé nǹkan tá a fi ń support Obi rè àbí nǹkan tá a fi ń support Àtíkù rè. But wọ́n ṣàfẹ́ kí Tinubu kú òun bẹ́ẹ̀ at all cost, kọ́ try kọ́ test run ẹlòmíì wò. So Tinubu ti fojú wa ráre kọjá be careful. Nǹkan tá a expect kọ́ la bá. Let's call a spade a spade.
Ní tí gbogbo yẹn ń sọ náà nìyẹn.
Ẹ òun náà là ń sọ pé Alhaji, tẹ́ bá wo average Nigerian, èyí tó fi ń tẹ̀lé Peter Obi, wọn ò tẹ̀lé Peter Obi torí pé wọ́n believe pé máa tún Nàìjíríà ṣe, but wọ́n believe pé ẹ jẹ́ ká ṣe try and error, káàtì àwọn kọ́lé àbá ìkó bẹ́ẹ̀ náà, kẹ́lòmínà tún wá try tiẹ̀, because ẹni ọ̀tọ̀ ni pé kẹ́ jọba, kẹ́ ṣèjọba lórí èèyàn, kẹ́ máa pẹ́ ìyà fi jẹyàn. Ọ̀tọ̀ ni pé kẹ́ ṣèjọba lórí èèyàn, kẹ́ máa fìyà jẹyàn direct, kẹ́ tó bá yẹ kó yí wa pé kò sí kòtà fẹ́ ṣe. Nǹkan tí Tinubu ń ṣe nìyẹn. Now imagine kí Tinubu ṣe. Hello.
À ń gbọ́ yín báyìí.
À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Yẹ́ ò la ọ̀pá òsà mi o. Ọ̀rẹ́ mi tó bá fẹ́ gbé tòótọ́ àpá. Ètò tó.
Àwa ń gbọ́ yín tẹ́lẹ̀, ilẹ̀ gbọ́ wa.
Hello?
À ń gbọ́ yín sẹ̀, à ń gbọ́ yín dáadáa.
Now ọ̀tọ̀ ni pé kẹ́ fẹ́ fìyà jẹyàn, kẹ́ máa pẹ́ yà fi jẹyàn, tàbí kẹ́ fẹ́ fìyà jẹyàn, kẹ́ wọ́n máa fìyà jẹyàn sọ̀ọ̀sán. Imagine ẹni tá a pè lórí odindi olórí ààrẹ orílẹ̀-èdè, ẹ wá ń give speech, ẹ ń sọ wípé àwọn kan ní ẹ̀ ń yáwó, wípé ṣé yíyáwó ṣó jẹ́ leprosy ni? Wípé of course ẹ máa yáwó, wípé ẹ dẹ̀ máa ṣiṣẹ́ padà láti sanwó yẹn. Now ṣiṣẹ́ padà láti sanwó yẹn, ṣé òun ló fẹ́ sanwó yẹn lápò ara ẹ̀ àbí lára àwa tí ìyà sì ń jẹ kó lẹ ti máa rówó yẹn san padà ni? Imagine ẹ forúkọ Nàìjíríà yàwó, àwa mẹ̀kúrú tá àti ìròyìn jẹjẹ lẹ gbé tax lé lórí, lẹ gbé price epo ó wọ́n lé lórí, everything ó wọ́n, kò sí omi, kò sí náà, kò sẹ́ni tí à ń sọ bill iná, iná tá a rí lò. Ẹ dẹ̀ tún jáde gbàgbàgbà pé is borrowing a leprosy. Ẹni ẹ̀wù láti níjọba ológun. Now ìpànìyàn ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì. Tinubu ò wà remorseful rárá. Ẹ̀ tí ẹ̀ lè lójú ẹ̀ pé ó kẹ́dùn àbó káànú ní tó ń ṣaráàlú. So èyí tó sún gbogbo aráàlú ni ẹ pé kó tiẹ̀ kúrò, ká tiẹ̀ try ẹlòmíì wò. Òun lè fi jẹ́ pé ẹnìkan tó believe nú ẹ̀ ni pé tó tiẹ̀ lè wọlé pé àwọn tiẹ̀ sì lè rí máa tákù, because ẹ lè rí Tinubu tákù. Ìjọba alágbádá tiẹ̀ bí ìjọba ológun ni. Tí ó bá ti fẹ́ jà sí ẹ̀ ló fẹ́ gbọ́ kọ́tẹ́ sọ. Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Now so ṣe rí lórí Àtíkù, Àtíkù ó ń pawó sápò ara ẹ̀ ni. Àtíkù is using politics for business to enrich his pockets. Ṣe rí tactics kan wà tí òṣèlú Nàìjíríà máa ń ṣe? Tó bá rí i pé kíní ìfẹ́ hawọ́ àbò fẹ́ yíwọ́, they will align with next political party lábẹ́nú. Wọ́n á máa ṣe papọ̀ lábẹ́nú, but ní ojú òde wọ́n á wà as opposition. So tí àsìkò election bá dé, nítorí kí àwọn méjì fi parapọ̀ Kíbò wọn ju ti ẹnìkan lọ, ẹ wá pínbò yẹn yẹlẹyẹlẹ. So ẹni tẹ̀fẹ̀ kó wọlé ẹ̀gọ́ ńgbà ẹ ìbò tí àwa fi kékeré gbé pẹ́ẹ́lí ju tẹ̀yìn méjèèjì lọ. So in tó ṣe 2023, wọ́n fẹ́ padà ṣe ní 2027 yẹn. Atiku will never step down for Obi láyéláyé. Now, fún ọ̀rọ̀ tí ayébọ̀bọ̀ yànnà náà yẹn, nígbà tí Obi wà ní Labour, ó láwọn kan nígbà tí Labour sì ń lọ on a good time tó ṣe election 2023, torí bó ṣe rí, ó láwọn tí wọ́n gbé dìde ní Labour tí wọ́n fi ń takù Obi tí a lè dárúkọ báyìí torí orí afẹ́fẹ́, tí wọ́n ń fún ní body heating lábẹ́nú. Èyí tó mú kúrò ní Labour nìyẹn fi wá sí ADC. Ó wá tún wá sí ADC tán, likes of Arẹ́gbẹ́ṣọlá, David Mark, Àtíkù, ṣé àwọn èèyàn fẹ́ bá ṣèjọba tí wọ́n bá níjọba ṣe ẹ tó níláárí? Kò lè possible. And one thing about prophet wa pé if you cannot beat them, you join them. No, olú ti yí padà. If you cannot beat them, you leave them ní. Tó bá ti lè beat wọn, má join wọn, fi wọ́n lẹ̀. But strategy tí APC lò ní 2023 lọ́tún fẹ́ tún lò ní 2027, because wọ́n ti rán àìmọye insider wánu ADC. Atiku is working for Tinubu underground. Tẹ́ẹ̀bà mọ̀, ẹ lọ mọ̀. But lójú ayé, wọ́n ń takura wọn because Atiku is for business. Tabaníkà wò ní age, ṣé Atiku ò ti kọjá age rẹ kó tún rọrùn fún another candidate ẹ̀ kíní, fún another presidential candidate ni? Ṣé kò ti kọjá age yẹn ni? But ó mọ̀ pé kò sí kan tó ń fẹ́ offer, ó kò lè ó ipò ò lè jẹ́ tètè, but á fi ṣàwádànù kò ní débẹ̀. But he works for his pocket. Màá lose, but owó tí màmá rí ó kọjá ẹni tó ń ṣèjọba lọ. So that is politics, that's Nigerian politics for you. Fún pé kí ẹ Obi lọ sí party mi tó lọ yẹn, á rí èrò tiẹ̀ bọ̀ bọ́ ṣe pín mọ́ra lọ́wọ́ ní 2023, tí Labour àti PDP pín mọ́ra lọ́wọ́, tí Jagaban tó lọ sókè, bẹ́ẹ̀ ló tó máa padà ṣẹlẹ̀ 2027, because wọ́n ti strategize kìíní yẹn, wọ́n ti strategize ẹ̀ pé bó ṣe máa rí nìyẹn. Nítorí ẹ̀ l'Àtíkù fi lè step down. Kí ló wà bẹ́ẹ̀ ká Àtíkù step down fún Obi àti Kwankwaso?
Step down kẹ́.
Kí ni nǹkan tó lè bẹ̀?
A rò pé àgbàlagbà lòun, àwọn gan lọ́ọ̀ kan step down fóun.
No, ṣé ní record rẹ̀ ká wò, ó ti ṣe vice fún díndín ọdún 8, ó ti run fún presidential candidate fún over five, ẹ̀ẹ̀mẹ́fà, bẹ́ẹ̀ méjì abẹ́ẹ̀ mẹ́rin tí ò wọlé. Ó tó gẹ́nà àlùbátà òkè ń darí. Ìwọ náà lọ já fọba jẹ́ jókòó jẹ bàbá ẹgbẹ́ kó máa lọ ká pé wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Ní tó yí àgbàlagbà nìyẹn. Tó ẹ Àtìkù bá nínú rẹ̀ lóòótọ́, ipò fi wá ṣe nǹkan gidi sí Nàìjíríà. Nítorí ẹ̀kọ́ ìwọ ti ní experience ju gbogbo tá à ń sọ ìlà o, ti tẹ̀sí ìjọba rí, o ti ṣe gómìnà, o ti ṣe vice president rí nílùú ìkan náà, ó dẹ̀ ti try bí ẹ̀ẹ̀mẹrin àbẹ́ márùn-ún tí ò wọlé. Take a back seat, máa experience tó ti níyẹn, máa fi darí àwọn youth ẹgbẹ́ lòtọ́ lóní kan gidi láti ọ̀pọ̀ Nàìjíríà. But no, but tó gbé business tóun náà fẹ́ ṣe. Now, ṣé Ṣèyí Mákindé is the best candidate for Atiku láti ṣe running mate? Mo sọ fún yín last time tọ́lọ́ lọ ṣe meeting, mo ní Ṣèyí Tinubu is trying what Wike did in Rivers State. Òun náà ó ń try láti build ara ẹ̀ ní. Tí òkan ló ti ṣẹlẹ̀ yìí, Ṣèyí Tinubu could be the worst.
Ṣèyí Mákindé lẹ fẹ́ sọ.
Ṣèyí Mákindé rather, he could be the worst politician than Wike in the nearest future. Ẹ lọ kọ́lẹ̀, ẹ lọ kọ́lẹ̀. Òun náà ní ambition gidi bó ṣe wà yẹn, ó rọ́rọ́ ju nǹkan míì lọ, inú ẹ̀ ò da. So ṣé òun ló fẹ́ bí Àtìkù láti rí gidigidi bọ̀? Kí la fẹ́ ṣe lùdáyé pé, and I said it last time, mo ní kò sí bó ṣe lè ṣe, even kí o gbọ́jọ combine, mo ní kó tó lè fẹ̀yìn bàbá jọlẹ̀ ikú mọ́tò abọ́ sí tòsí. Yes, mo sọ ṣebí kùtà wà yìí ni.
Kíní yẹn ti ó ti rè ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ó dàbí kí ni call ẹgbẹ́ lẹ́gbàgbà yẹn ti cut. Lákòótán gbogbo ọ̀rọ̀, kí ni nǹkan tí a fẹ́ sọ ká tó máa lọlé?
Àdúrà ni kí gbogbo wa ká máa fi síwájú pé kọ́lọ́n bá wa jẹ́ kí Nàìjíríà kó dára. Gbogbo ó lé ó lé ó lé, kọ́lọ́n bá wa sọ́dẹ̀rọ̀. Gbogbo ogun ajínigbé, agbénipa, kọ́lọ́n bá wa pa gbogbo èrè lórílẹ̀‐èdè Nàìjíríà. Torí tá a bá ní pé àwọn ìjọba wa, àwọn ìjọba, bá a ṣe ń sọ lójoojúmọ́ náà ni, ṣùgbọ́n àwọn ò ní dẹ́kun àdúrà, torí èmi nígbàgbọ́ pé àdúrà ló ń ṣe ohun gbogbo. Kí Ọlọ́run kó bá wa jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó dára jù bá a ṣe fẹ́ lọ. Gbogbo ogun, ebi ń pa àwọn èèyàn lónìí, wọ́n ń pa àwọn èèyàn lọ́la, ebi lónìí, wọ́n tún ń pa àwọn èèyàn lọ́la, wọ́n ń jínigbé, kọ́lọ́run bá wa dẹ́kun ẹ̀.
Ok, a jẹ́ pé lábala kejì lórí ètò a tún pàdé. Eléyìí tí ẹ bá rántí sọ tán lábala àkọ́kọ́, tó bá dábala ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin yẹn wa, ẹ lè sọ méjèèjì papọ̀. Ẹ ṣe gan ni ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀ sọ fún apá tó ń padà bọ̀.
A padà bọ̀.
Lábala ẹlẹ́ẹ̀kejì.
ẹ máa gbórí lọ lọ́lọ́kun òjọ̀kan yóò rí.
Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè.